Sílẹ̀, wọ́n tẹ́ nílé lórí. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹ́ nílé lórí. Wọ́n wá wẹ́ni tí ó sùn lé. Wọ́n wá wẹ́ni tí ó sùn lé. Orí ìyẹyẹ ni ó pẹ́yẹ o. Wo iṣẹ́ tí ó gbélé mi lọ́wọ́. Wo ọ̀nà tí ó pè mí sí. Ìwọ ló rán mi, ẹ má jẹ́ kí n ṣiṣẹ́. Ìwọ ló rán mi, ẹ má jẹ́ kí n kú sọ́nà bí èéfín. Ṣọ́ mi, Ọlọ́run ṣọ́ mi, ṣọ́ mi, Aláwù ṣọ́ mi, àní ṣọ́ mi, kábíyèsí ṣọ́ mi. Ayé, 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 ayé yìí gbẹ̀gẹ́.
Lẹ́yìn ẹ̀jẹ̀ sísun sí Elédùmarè tí ojú rẹ ti dá, tó o sì ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ sí Elédùmarè, kí ni ohun tó o tún fẹ́?
Time ti lọ látàárọ̀.
Ìyàwó mi.
Ọkọ mi.
Mo dẹ̀ rán kankan.
Kí ni nǹkan tó ń rò?
Nínú ọ̀rọ̀ Aláàjì ni. Ṣó mọ̀ pé tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fóore tó ṣe fún wa, ó yẹ káwa ẹ̀dá máa dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lọ́run lò fún wa láti ṣe wá lóore.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Abó ti gbàgbé oríṣiríṣi àwọn babaláwo, àáfàá tọkàn ń gbà wá, àwọn fún wa náà lóríṣiríṣi tá a ti kó sí wọn lọ́wọ́. Mo wá rò wípé nǹkan tí Aláàjì ṣe fún wa yìí, ó yẹ káwa náà ká fi ẹ̀mí ìmoore ká fi hàn.
Ẹ ọkọ mi, ṣé orí nǹkan tó rò yẹn gangan ni mò ń rò lọ́kàn? Ṣé lórí owó ta ti ná lórí ọ̀rọ̀ páńwó yẹn àbí gbogbo wàhálà ta ti ṣe? Nǹkan tó yà mí lẹ́nu jù ni pé bá ṣe dọ́dọ̀ àáfàá yẹn báyìí, wọn ò béèrè owó lọ́wọ́ wa, wọ́n kàn ṣètò àdúrà fún wa. Wọ́n dẹ̀ ní Ọlọ́run á ṣe, Ọlọ́run dẹ̀ ó gbàdúrà mi, ó dẹ̀ dá wa lóhùn.
Ọlọ́run dẹ̀ ṣe lóòótọ́, àdúrà dé ìgbà ṣé bóun rèé, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Kí wàá ló rè pé ó yẹ ká ṣe fún wọn sí?
Bóyá ká envelope owó fún wọn, ká dẹ̀ fún wọn lówó.
No, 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 owó, owó báwo? Ìríta ara Aláàjì yẹn, ó rí pé ebi ò pa wọn ni. Àwọn náà lówó dání náà, àwọn náà wà òkè. Ok. A ṣàfihàn kankan ṣá, jẹ́ kí n máa rò. I will do something for him.
Àkànṣe àṣe nǹkan kan fún wọn. Ìwọ náà ló sọ pé ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n, owó wà lọ́wọ́ wọn. Jẹ́ ká fún wọn lẹ́bùn tó jọjú. Wọn ò ń ṣe oníyà.
You have a point. Ẹ̀bùn tó jọjú.
Yeah, tangible gift.
Kò sí wàhálà. Àwọn nǹkan tó dáṣe fún wọn.
Better.
Yeah.
Aláàjì Ọlọ́run ló yé ìkànnì o. Bẹ́ẹ̀ nìkan bá wà láyé tí ń pe ẹ̀ lẹ́yìn Ọlọ́run lẹ́yìn Ọlọ́run tí ó bá ti fẹ́ kọ́ mọ́ làkejì ọ jẹ ìkarùn wọn, kódà apanimọ́yọ̀dá ni pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àwọn wa bá yín já o, àmọ́ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe pátápátá àṣírí ẹ ti tú sí àlọ́ báyìí. Kí ló dé tẹ́ yẹ aládàáni kàn jẹ báyìí?
Kí ni mo ṣe?
Bẹ́ẹ̀ ni, ṣé gbogbo ohun tí wọ́n ń sọ látòrọ ṣé ń parọ́ mọ́ yín ni? Ṣé ẹ̀yin ò mọ̀ ń tẹ́ ẹ ṣe ni? Káàtì ẹ̀ nípa gbígbà iṣẹ́ àfàlẹ̀, àwọn èèyàn wá wò sùnsùnsùn, wọ́n wá woṣẹ́ lọ́dọ̀ yín, àbí wọ́n wá fétò àdúrà. Ṣé kò yẹ kẹ́ ẹ béèrè ibi tí wọ́n ti bá ṣẹ́ dé tẹ́lẹ̀, àbí ibi tí wọ́n ti ń bọ̀, àbí ibi nǹkan tí wọ́n bá wà gangan? Iye ẹ̀sẹ̀ yín lẹ́yìn tí mo sì mọ̀ dájú pé ẹ mọ̀ yìí pé ẹ bọ́wọ́ wa ń bẹ̀, ẹ wá wò sùnsùnsùn, ẹ wà mọ́yà, ẹ bá wọn ṣiṣẹ́ wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ gbàjẹ́ lẹ́nu tiwa. Egun ẹran tá a rántí ẹran bẹ̀ jẹ tíntìntì, ẹ sì mú gbogbo ẹ sì gbà.
Láì ṣe bíngò ìwọ wọ́n ti ẹ̀ bá wọn ṣe àtúntò àánú kankan dákẹ́ àtúntò nù pẹ̀lú wọn. Ṣé ẹ̀yin fẹ́ sọ fún wa wípé bẹ́ẹ̀ ṣe wà ẹ mọ̀ pé àwa la ń ṣe fún àwọn ẹbí ẹni ọ̀la tó jẹ́ pé gbogbo oléyà ni ẹ máa ń ra gbó ọdún fún wa.
Ọmọ
Kò sẹ́ni tí ọmọ ń lù yìí.
Mẹ́ta mẹ́ta.
Nítòótọ́ ni ẹ bá jò wá, wọ́n ní àṣetọ́mọ fáwọn. Káàsì tọjà.
Tọjà títà.
Àti tọjà fún wọn.
Tọjà títà.
Wọ́n sì ti ń tà.
Ẹ̀kọ̀ọ̀kan lásàmọ̀ yọyọ sọ̀dẹ́kù.
Ṣé ká ṣe tọmọ fún wọn kí wọ́n lọ kọ́mọ̀ síbi tán kankan mọ́ lọ́dọ̀ wa kí wọ́n wá fà mọ́ ẹ sọ o.
Ẹ ṣe sùúrù o, mo fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù. Ẹ dákun, mo fẹ́ bi yín, ṣé Iṣẹ́ tọmọ náà bá wá sọ́dọ̀ yín ni àbí tọjà?
Ẹ má béèrè béèrè tí o ṣe, má mú wa wálẹ̀ jà. Èwo ni èwo lẹ́yìn ṣe? Èwo ni wọn bá wà, èwo lẹ́yìn ṣe?
Wọ́n bá iṣẹ́ tọmọ wá sọ́dọ̀ mi. Èmi tí mi ò sì ní nǹkan míì tí n fi ń kún àdúrà mi, mo wọlé alúwà fún wọn. Ọlọ́run sì bí àbùkátà wọn, wọ́n bímọ.
Ẹ̀yin wọlé alúwà fún
wọn.
Bẹ́ẹ̀ni.
Sọ yẹ kẹ́yìn wọlé alúwà fún wọn.
Kí ló dé tí mi ò lè wọlé alúwà fún wọn?
Kí lẹ tún wá gan? Kí lẹ fẹ́ tọ́lọ́run tí ì ṣe fún yín? Ẹ ṣàlàyé fún mi. Ilé ní hànàmọ́ hànàmọ́ yìí. Ṣé ẹ ti di dílà ni? Importer and exporter tó rọ́ ṣiṣẹ́. Ṣé dílà ni àmọ́ béèrè ni? Ẹ sì tún nílé iṣẹ́ bíi mẹ́fà káfọ́ ọmọ nílé epo. Ṣé wọ́n ní káwọn wá sẹ́rú láyé tí Ìwọ̀nba tá à ń ti jẹ tá à ń Ẹ sì tún jàgbà.
Kò yé mi o. Tá à ń ti jẹ. Afa Abdullahi, sórí ẹni téèyàn bá lè dààmú, Ọlọ́run lèèyàn fà lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni gbogbo ń tẹ́ ṣe fún agodun á o, ṣèbẹ́yìn mọ́lẹ́ alúwà wọ̀, àwa náà wọlé alúwà fún yín. Ẹ ríra yín báyìí, ẹ sì síra, ẹ wo gíláàsì báyìí, ẹ wo gígí báyìí, ẹnu yóò sì rí kúńbọ̀ kúńbọ̀ báyìí, ẹ sì ra yín mọ̀.
Gbogbo tó bá wùn yín ni kẹ́ ṣe. Bẹ́ẹ̀ni.
Tó bá wà ní ká ṣe.
Tó bá wà ní ká ṣe.
Gbogbo tó bá wùn yín ni kẹ́ dánwò.
La ilaha illallah Muhammadu Rasulullah
Bàbá ìtọ́rọ̀rọ̀.
Kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o.
Kí ni o?
Ọlọ́run ò dá tí ò kápá kò sì ní dá.
Ló ti tán. Ẹ ríra yín.
Ọlọ́run tẹ̀sí rí òun kì í gbẹ́bí fáláre, kì í sì gbáre fẹ́lẹ́bí.
Ẹ rí i pé ṣé torí pé ẹ ti rí múgbẹ̀múgbẹ̀ bí ẹran létà wà á jọ yín lójú sẹ́ni tí ń bá mọ wọlé adúà ọ̀sẹ̀ kan péré. Ẹ tí kì ẹ gbẹ̀jú àfáà tó jókòó lórí ìjókòó yìí. Mo fún yín lọ́dún kan.
Èmi ò tí ẹgbẹ́ Muslim.
Mo fún yín lọ́dún kan. No problem. Kò sí wàhálà.
Bí bá ní ebi ọ̀pá yàn.
Kò sí wàhálà.
Bọ́bá màdúrà ṣe lè ebi ọ̀pá fóṣù 6.
Ṣé ẹgbẹ́ ni ẹ ti rí bí skeleton lẹ́rìí. Ọlọ́run èè gbẹ̀bí fáláre o, èè sì fi gbá kan bọ̀ kan nú. Àníyàn wọn ni kò rò kó fi dá wọn lẹ́jọ́.
Ọlọ́run dá dáradára ni. Ibi tá a máa dé Ọlọ́run nìkan ló yẹ.
Bẹ́ẹ̀ni sir.
Allahu Akbar. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar al-Kabir. Ẹ mọ̀ sí, mo máa dúpẹ́ lọ́wọ́ yín gidi. Àmì mi kọ́ ni mo máa dúpẹ́ fún yín. Ọlọ́run ni ó bá ń dúpẹ́ fún yín. Ọlọ́run ni ó bá ń dúpẹ́. Lóòótọ́ gbogbo ọpẹ́ tọlọ́run ni, àmọ́ ó tọ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe sábàbí oore. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ ọ́ lóore o, mo pè é nífà o. Mo mọ̀ ọ́ lóore látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ yín. Ọlọ́run á bá ń dúpẹ́ fún yín.
Àmín.
Kò sí tí mo lè sọ, inú mi kàn ń dùn náà ni. Ẹ wò mí sùnsùn ẹgbẹ́rú ilé ìwà ká ìmọ́lé. Á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni. Ọlá pé Fatia òun ló tóbi jù nínú Alukurani. Wọlá bẹ́ẹ̀ Ọlọ́run ó bá mi ṣe ń lóore.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Àmín.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Arrahmani arrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal hadi lima sabaqa nasiril haqq bil haqq wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Àmín, àmín, àmín. Ẹ ṣeun, mo dúpẹ́.
Alhaji, Àwa ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé oore tẹ́ ṣe fún wa kì í ṣe oore kékeré, oore ńlá ni.
Ọlọ́run ṣeun.
Ṣé wàá rí kékeré tá a gbé wá fún yín? Nǹkan kékeré ni lágbára Ọlọ́run. Bíyàwó mi bá ti bímọ tán, àtúwà dúpẹ́, àwa fẹ̀mí ìmoore hàn. Ọlọ́run tó dẹ̀ ti ń gbọ́ àdúrà yín kò ní dojú ẹrù láéláé.
Àmín, àmín. Lágbára Ọlọ́run yóò sì sọ̀ láyọ̀.
Àmín.
Bí bá ti ń forúkọ ọ̀kùnkùn kúnlẹ̀ báyìí, yóò mọ̀ fi tòsí dìde.
Àmín.
Súnmọ́ sẹ̀bílà yẹn sára o, lọ́lọ́run ó bá mi ṣe.
Àmín.
Ọlá aláhàólà wàlá kùwàtà ìlà bẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ta ni tó ń pè mí? Ta tún lè ah. Hello. Mo ti débẹ̀, mo ti débẹ̀ ni. Iwájú ni kí n ti bẹ̀rẹ̀ sí ní fún.
Ṣé mo wá járò bó ni? Ọ̀dà mọ̀ sá mọ̀ sá, èmi ò ní pẹ́ kò mí.
Ṣọ́ mi, Aláwù ṣọ́ mi, àní ṣọ́ mi, kábíyèsí ṣọ́ mi. Ayé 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 yìí gbẹ̀gẹ́.
Hello. Ẹ pẹ̀lẹ́, ẹ kú jọ́ mélòó kan. Bóun gbogbo ẹ̀, ṣé ẹ ti lo nǹkan tí mo ní kẹ́ ẹ lóhun? Ọ̀gá yín dájú dúró kẹ̀ kọ́mọ pé ẹ láàfáà ni. Ọ̀dà kò sí wàhálà. Ẹ ẹ níjọ́ tí ẹ lọ bá ọ̀gá yín létí mo ní kẹ́ ẹ lọ bẹ̀ òun, owó tí mo ní kẹ́ ẹ tọrọ lọ́dọ̀ rẹ̀, ẹ tọ́jú owó òun. Ọ̀dà ẹ̀yin ẹ má sì yọnu, ẹ má sì yọnu. Ó ti dà, ẹ já sí báyìí, tó bá ti dìrọ̀lẹ́ ẹ máa mú owó ń bọ̀. Ẹ fẹ́ máa bọ̀ nísìn, ẹ kò sí wàhálà, ẹ máa bọ̀. Àwa náà ń sasẹ́ kan lọ́ọ̀ ni, kẹ́ ẹ tó dé àti parí ẹ̀. Ọ̀gá yóò dá wa mọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Àfà kọ́lé èso kọ́nù ni.
Ó ní.
Ẹ kí ló tún ṣẹlẹ̀? Ṣé o ti dáhùn ni?
Iṣẹ́ ìdáhùn o, ọlọ́gá àwọn tó ti dáhùn dúró. Ọ̀gá rẹ̀ ya wèrè díẹ̀ o.
Kò ya wèrè, iṣẹ́ ò tí wọlá ni, iṣẹ́ ò tí dojú àmì ni. Ẹ filẹ̀, tá a bá ná ọ báyìí, tá a bá ná ọ gan báyìí.
Ẹ jẹ́ rí ọgbẹ́.
Ó gbẹ ni, á gbẹ bọ́ nítorí rẹ̀. Ẹ máa kọjú ẹsẹ̀ sọ, ẹ máa kọjú ẹsẹ̀.
Á gbé kíni?
Á gbẹ bọ́ nítorí ẹ. Ẹ tó bá débi tí ọ̀rọ̀ ò ti lójútùú mọ́, ẹgbẹ́sẹ̀ sọ.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹ́ nílé lórí, wọ́n wá wẹ́ni tí ó sùn lé.
Kí ló ń ṣe Fọlábí tó dẹ̀ ń pè mí pè mí pè mí? Fọlábí, wọ́n máa gbọ́ náà. Èmi ló ti pè mí tí mo gbé. Ókè, má bínú. Mo wà nínú ilé. Tó bá di around 10 o'clock, jẹ́ ká sọ̀rọ̀. I miss you too. Right. I do. I said I do. I love you, okay? All right. I'll speak with you then. All right, Eva.
Kí ló máa ṣe tó kì í gbọ́ràn náà? Yes. Kí ló máa ṣe now? Ah, you just love getting on my nerves. Why? What's it? Like, kí ló ṣẹlẹ̀ náà? What exactly is going on? How many times ni mo fẹ́ sọ fún ẹ pé mi like bí wà tí Fọlábí ṣe máa ń ṣe pé ó máa ń irritate me?
Yeah, but Akim.
Well, what is Akim? What is Akim now? Gbọ́n nǹkan tí mò ń sọ now. Ah, what is Akim?
You shout.
I need to shout so that you can listen to me and hear me very, very clearly.
You are my brother.
So? Ní kí n má sọ̀rọ̀. And you know what we have. Ó mọ nǹkan tá a share. You know what we have for each other.
Ṣé kí n má date Fọlábí
What are you saying now? Come on. Come on now. Come on now. Oh yeah now. Me like it, me like it, not the Ìbùkún. No, talk to me. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ báyìí?
Sọlọ́ ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Àdìtà Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Al-muslim akuli muslim. Ó ní àwa ọmọ ìyá ní gbogbo àwa mùsùlùmí jẹ́, a sì gbọ́dọ̀ ṣe àbòsí ara wa. Torí náà ńkọ́, iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yín, ẹ má ṣàbòsí lé lórí o. Ẹ ti gbọ́? Ibi tí mo sọ fún wa lánàá lóríta mẹ́rin, ẹ lọ wádìí. Mo fẹ́ kí wọ́n ṣe borehole kan síbẹ̀. Ẹ gbọ́, àwọn mọ́ṣáláṣí tí ó wà ní ẹ̀gbẹ́ ọjà àti tó wà ní ẹ̀gbẹ́ ààfin, ẹ kó ọ̀pọ̀lọpọ̀ àgé lọ síbẹ̀. Mọ́ṣáláṣí tó wà ní ẹ̀gbẹ́ ààfin yẹn, àgé ni kẹ́ ẹ kó lọ bẹ̀. Ẹ ti gbọ́? Ṣé wàá rí mọ́ṣáláṣí ẹ̀gbẹ́ ọjà, fan, ceiling fan mẹ́fà mo fẹ́ kẹ́ ẹ kó lọ síbẹ̀.
Alhamdulilayi. Ẹ ṣeun. Aleykum salam afáwàkè. Ẹ kú àtàárọ̀. Ah, ẹ̀yin jọmọ́. Salamu aleykum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ rọra, ẹ kú sí Ọlọ́run, Ọlọ́run ó gbàdúrà wa. Ṣé wọ́n ti yọjú sí yín?
Àti rí wọn mà, àwọn náà là ń dúró dè, àwa alásàlátù ìsàlẹ̀ ọjà ní mọ́ṣáláṣí Rátìbí, torí awuyewuye tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ la wá rí wọn fún.
Kò burú, nǹkan tó ṣe pàtàkì náà lẹ́wà fún. Wọ́n á yọjú sí yín. Ẹ mọ̀ pàlàjì ò lè dá yín jókòó tí ò bá kí n ṣe pé bóyá wọ́n lálejò àbí wọ́n ń ṣe nǹkan kan tó ṣe pàtàkì nínú ilé. Máa bá yín sọ fún wọn tí n bá wọlé.
Ó dáa mà, ẹ ṣeun mà.
Ẹ ṣeun, ẹ rọra, ẹ rọra. Salamu alaykum.
Wa aleykum salaam wa rahmatullah. Alájà, ẹ káàbọ̀.
Ẹ sọ. Yes sir.
Ẹ ǹlẹ́.
Ẹ ra.
Bóòlù dé.
Alhamdulilayi.
Alhamdulilayi.
Wọ́n ní pé ká kí yín. Àwọn èèyàn kan dúró dè mí náà ń ta, mo ní kí n sáré mú nǹkan nulẹ̀ ni.
Ó dáa, kò burú.
Àmọ́ ẹ láwọn àlejò àwọn alásàlátù.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ń padà yọjú sí wọn.
Naam.
Ẹ ṣeun.
Yàwọ̀.
Oníbọ̀ọ̀lù kọjá mọ iye tó jẹ́. Onífáànù kọjá mọ iye tó jẹ́. Alágé kẹjá mọ iye tó jẹ́.
Ha! Subhanallah. A'udhu billahi minash shaitani rajim. Kí leléyìí? Ha! Kí rè? Ha!
Àsàlátù fún ṣe Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ẹ dákun, torí aṣíwájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wàá mú ọjọ́ mi nítorí alájò ní lè rí yín mọ́ lónìí.
Kí ló dé?
Kò sí nǹkan kan, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́nú ilé tó ju kí aláàjì tó rí yín lónìí lọ mọ́.
Subhanallah. Tó jẹ́ pé láti gbà tá ti débí látàárọ̀ tá ti jókòó síbi, alájà dé, wọ́n bá wa lórí ìjókòó. Wọ́n ní ká dín sùúrù pé aláàjì ń bọ̀ wá rí wa nísìn. Ẹ̀yin wá jáde ńsìn, ẹ ní ká máa lọ.
Ẹ kú sẹ̀mí tẹ́lẹ̀, ẹ ti sọ ọmọ orogún ìyá mi débi pé n ò ní fẹ́ kẹ́ ẹ rà aláàjì. Àní nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ó ju kí aláàjì yọjú sí yín lónìí lọ.
Kí ló dé? Ẹ sì wá tẹnumọ́ nǹkan kan náà.
Ẹ dákun, ẹ Aláàjì.
Kí ló dé?
Ìta bá wá ṣe kókó.
Àáfàá wákìlì, àáfàá wákìlì.
Adékúnmọ́lá.
Aláàjì ò ní lè yọjú sáwọn jẹ̀mọ́ mọ́ lónìí, wọ́n ní ká mọ́jọ́ mi kí wọ́n máa lọlé.
Tọ́.
Ẹ wá máa lọ ní.
A ti dá ìdájí èyí omi ẹ fún àmú.
Sọ ẹ pé tomi ni omi wà bíi tẹ́mu, omi wà bíi. Ẹ má bínú, wọn ní lè rí yín wọn ni.
Àwọn bàbá wa máa ti sọ̀rọ̀, wọ́n máa ti parí ẹ̀. Àwọn bàbá wa sọ pé àkẹ́bàjẹ́ ọmọ tìdítìdí, àkẹ́bàjẹ́ ọmọ tìbàjẹ́ tìbàjẹ́, ọmọ téèyàn bá kọ́ ní ògbélé tá a kọ́ ta. Àfàìmọ̀ kéèyàn má padà ṣe kíni, kéèyàn má ti kàbámọ̀ bẹnu. Àwọn ọmọ alájà àtọmọ Alájì méjèèjì tí mò ń wò kò jọ bí ẹni páwọn méjèèjì náà bímọ. Ẹ ìṣe ló dàbí ẹni pé wọ́n sì wọ́n gbé kúrò nílé ìwòsàn.
Ìgbà yìí nǹkan tó ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé òun kó gba àwọn tó jọ ṣiṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run ò gbà fún bó ṣe gbà fún Ọlọ́run ló yé gbogbo náà ló máa sáré. Mo fẹ́ gbàmọ̀ràn, mo fẹ́ kó bá mi fà á, mo fẹ́ kó bá mi slow ẹ̀, mo fẹ́ kó bá mi káràmọ́ sí kí mọ̀, mo fẹ́ kí gbogbo ẹ̀ máa dán kó máa ṣe yìnyín tó dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run ló yé gbogbo wọn wá. Àwọn tó kù náà máa gbé mù, wọ́n á try, wọ́n á gbéṣẹ́ sí i.
Lémòrè.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lémòrè, ṣe mọ́tọ̀ ṣe mọ́tọ̀, síbẹ̀síbẹ̀ náà wọ́n kẹ́ wọn lákẹ́bàjẹ́ náà sí ni. Bẹ́ẹ̀ ni látìgbà tí mi àti ẹ ti wà ládùúgbò ìta àtijọ́ ń rí wọn bọ́n ṣe jọ ń lọ bọ́n ṣe ń bọ̀, èyí tó jọkùnrin àti tó jóbìnrin, ṣé wọ́n rí àpẹẹrẹ pé ẹni Ọlọ́run ló bí wọn lára wọn? Ṣé gbogbo òwà tó ń wù ú sójọ pé ẹni Ọlọ́run ló bí wọn? Wò ó, wọ́n jà tanra wa, àwọn ọmọ wọn ń sọmọ wọn. Bẹ́ẹ̀ ni.
Adìyẹ ń làágùn, adìyẹ ń làágùn ìgbà yìí, ìyẹn ni ò já mọ́. Gbogbo àwọn náà múra ni. Ṣé wo mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti kọjá yéé èèyàn á dákẹ́ ni, torí pé iṣẹ́ onú ẹ̀kú àwọn mọ́ra ni o.
Ọ̀rọ̀ tó bá ti kọjá yéé Èèyàn á dákẹ́ ni.
Èèyàn mú mọ́ra ni. Èèyàn á dákẹ́ ni.
Kò sí wàhálà. Ìtumọ̀ ẹ̀ ni pé ká ṣọ́ra fẹ́nu wa, kọ́ lọ́ mọ́ fọ̀rọ̀ lọ́rọ̀ gbá wa lẹ́nu, àbí?
Ọ̀rọ̀ mi yé ẹ.
La ilaha illallah. Ẹ dúró náà, kí ni mo ṣe fún yín gan? Mo béèrè lọ́wọ́ yín ni, mo ní kí ni mo ṣe fún yín gan? Àbí ìyá yín ló ṣe yín ni? Àwọn ẹni yìí láwùjọ, àwọn tí gbogbo ayé ń wọ̀ lárìkọ́ṣe, ẹ wá fẹ́ kọ́ máa wọ̀ lárìkọ́gbọ́n. La ilaha illallah. Mo fi ọ̀nà mùsùlùmí mo fi tọ́ yín gẹ́gẹ́ bó ṣe yẹ kí n tọ́ yín. Mo tọ́ yín ní ti kéwú, mo tọ́ yín ní tìwé, kí n lè bá àríṣẹ́ rẹ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá ń ṣe báyìí fún mi, ẹ wá ń ṣe báyìí fún mi. Èmi ń pa yín lẹ́rìn, ẹ̀yin ń pa mí lẹ́kún. Ẹ dúró náà, kí ló fa gbogbo rádaràda tẹ́tẹ́ ń ṣe yìí ná?
Ẹ wá sọ wá dẹni ẹ̀sìn, ẹ sọ wá dẹni tí wọ́n ń pè wò. Ah! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn àtùpà tá à ń tọ̀nà fàyè fi ríran, ẹ wá sọ wá dàtùpà tí ò lè rídìí ara ẹ̀. Ẹ dúró ná, wọ́n wò yín láwò sunkún, ẹ̀yin méjèèjì ẹ wòra yín láwò rẹ́rìn. Ha! Ẹ̀yin méjèèjì ẹ ń fẹnu kóra yín lẹ́nu, Aláàjì tèmi máa ti bá mi.
Awusubilayi, awusubilayi, astagfirullah. Ọlọ́run yá fi wá o, Ọlọ́run yá fi wá o, tó bá jẹ́ṣẹ̀ ní yá fi wá o.
Astagfirullah.
Ọmọ mùsùlùmí, wo bó ṣe sórí.
Àló tún la pátì sí.
Ọmọ dídí èmi tí gbogbo èèyàn ń wò, èmi àfọ́ Ọlọ́run ló yé. Ìjọ wo ni wọn etí yìn mí? Ìjọ wo ni wọn etí pọ́n mi lé? Tẹ́yìn wá ń bà mí lójú jẹ́.
Auzubillahi.
Wàá múra bí eégún oníhòòhò, ìwọ wo bí ìwọ náà ṣe wà. La ilaha illallah Muhammadu Rasulullah.
Astagfirullah. Ẹ dákun alájẹ, má bínú. Ṣe ti ráyè yín lóde? Ṣe ráyè yín lóde?
Kí ló wà ní nǹkan tá à ń ṣe náà? Ọ̀làjú ti dé náà, civilization ti.
Ẹ civilization dé. Ṣé àbúrò ẹ̀ náà ní kò máa bá ṣe ni? Ọmọ ìyá ọmọ bàbá ẹ ò ní girlfriend níta ni? Ò lọ́rẹ̀ẹ́bìnrin.
Mo nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́ ní kò sí.
Ìfẹ́ orí ibú, ìfẹ́ wòlíbísà nìyẹn, ìfẹ́ kùndárù.
Gbogbo tẹ́ ń sọ ni mò ń gbọ́. Gbogbo tẹ́ ń sọ pátápátá ni mò ń gbọ́. Ah, kí ni sọkúsọ tẹ́ ń sọ? Ẹ wo, ẹ má jẹ́ kí n tara yín ṣe lọ́hùn o. Ẹ má jẹ́ kí n ti ara yín ṣe Ọlọ́hun. Tí ẹ bá ṣọ́ra, tí ẹ bá ṣọ́ra, tínú bá bí mi.
Ọmọ mo bí kó máa pa mí lẹ́kún. Ọmọ mo bí
Ilé ṣe kí n má lọ ṣá.
Àbí òwe mi náà kò lọ. Tábàdẹ̀ ni kò dúró ń sìn.
Ẹ̀bẹ̀ mi rè
Àwọn ọ̀rẹ́ kan tí mo fẹ́ rìn ṣe ti yẹ. So
Ẹ̀bẹ̀ mi rè lọ́wọ́ rẹ o bàbá gbọ́.
Ṣojú tí wàá rú ẹ báyìí?
Ojú òṣè ni o.
Ọmọ mo bí kó máa pa mí lẹ́kún.
Ọmọ mo bí kó má bàa nù mí jẹ́. Ọmọ mo bí kó má bàṣẹ ọwọ́ mi jẹ́ o. Ẹ̀bẹ̀ mi rè ọ̀run jọ̀wọ́ o. Ẹ̀bẹ̀ mi rè kábíyèsí jọ gbẹ̀bẹ̀ mi o.
Abdulhakeem, ọ̀rọ̀ ló ṣàtìgbọ́ tí mọ́mì sọ yẹn.
Kudi.
Má ṣe anything tó máa yàtọ̀ sí nǹkan tá a ti jọ plan o. Torí ẹ̀rù ẹ̀yin ọkùnrin bà mí o. Tẹ bá ti ń wá nǹkan lẹ máa máa ṣe máa ṣe. Tẹ bá ti tó bá ti tẹ ọwọ́ yín tán báyìí, nǹkan míì ni o.
Kudi, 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 listen to me, okay? Look at me. I love you, and I love you truly and genuinely. Gbogbo nǹkan tí mò ń ṣe yìí torí mo nífẹ̀ẹ́ ni. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí lèèyàn wá lọ sílé. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí, at least a máa rí one or two things tó fi hàn pé okay, yes, ẹni yìí mo wà lọ́kàn ẹ̀.
Èmi ti gbọ́ tiẹ̀. Ṣáà má ṣe nǹkan míì yàtọ̀ sí nǹkan tá a ti plan.
Mi lè ṣe nǹkan míì. Mo fẹ́ kó gbà mí gbọ́.
Mo ti gbọ́.
Kó dẹ̀ kó trust me. Ṣó ti yẹ?
Ó yé mi.
I love you, okay?
I love you too.
I love you. Okay.
All right, darling.
All right, then bẹ̀ wá.
Ṣáà bá mi jẹ ṣá.
Don't let me count it, okay? Just have everything. I love you.
Love you more.
All right, so take care, okay?
All right, babe.
Mm-hmm.
Bye, baby.
Ẹ kú ìjókòó, Aláàjì ń bọ̀ nísìn.
Assalamu alaikum. Ẹ ǹlẹ́ o. Ẹ kú jókòó. Ẹ ǹlẹ́ o. Ẹ má bínú o. Ẹ dákun, n ò rojú rí o. Bẹ́ẹ̀ ni.
Ẹ rojú mi rí. Ẹ ìyẹn náà dáa, kò ṣe nǹkan kan. Ẹ wo Aláàjì, ẹjọ́ Akeem òun ni mo wá fi sùn yín o.
Akeem?
Bẹ́ẹ̀ ni, Akeem ọmọ yín.
Kí ló ṣe?
Akeem fún ọmọ mi lóyún. Ó tún wá lọ ṣẹ́yún fún un. Ẹ wo, ìjẹrin òun ni ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́sípítù. Ẹ wo, gbogbo yẹn mọ níwọ̀n o. Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ mi o. Hey, Aláàjì, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ mi o. Ṣé ẹ rí ọmọ tẹ́ ń wò yìí, kò ní níwájú, kò ní lẹ́yìn. Ha ha, Aláàjì, tí nǹkan bá ṣe ọmọ mi, màá bá Akeem fínra. Mo máa bá Akeem fínra o.
Ẹ ní sùúrù.
Màá bá gbogbo lẹ́yìn fínra, Aláàjì.
Ó dà, ẹ ní sùúrù. Gbogbo yòówù tó bá máa ṣẹlẹ̀, ẹ sì ní sùúrù náà. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe gbogbo wa lágbára Ọlọ́run.
Àfi bẹ́ẹ̀.
Nǹkan kan ò ní ṣe wá. Àtẹ̀yìn o, àtọmọ yín o, àtàwa náà, nǹkan kan ò ní ṣe wá. Ẹ ṣe sùúrù, ṣẹ gbọ́? Gbọ́. Mi ò rí ojú ẹ rí rárá, mi ò rí ẹ rí.
Ẹ rí mi rí sà.
Èmi?
Bẹ́ẹ̀ ni sà.
Èmi rí ẹ níbo?
Ibi náà ni sà. Bẹ́ẹ̀ ni, ọjọ́ náà mo wọ jàlámíà tí mo dé fìlà, mo múra bí ọkùnrin.
Mo múra bí ọkùnrin.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ tún ti rí mi rí lẹ́ǹkùlé rí náà sà. Ọjọ́ náà èmi àti Abdulhakeem bá ṣe rí yín tẹ̀ ń bọ̀ ni a bẹ̀rẹ̀ sí gba kéwú fúnra wa. Ọjọ́ náà mo múra bí ọkùnrin náà sà.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni sà. Àìmọye ìgbà tí mo máa ń sun bí náà sà.
O máa ń sun bí yìí náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ibì kan ló sì dágbére fún ìyá rẹ o.
Aláàjì, ẹ wo, kò dágbére ọ̀dọ̀ Akeem fẹ́mi o. Tó bá dágbére, nínú kó sọ pé òun lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ òun, àwọn lọ kàwé. Abó ti dágbére pé òun bá wàá sùn ọ̀dọ̀ Akeem fẹ́mi rí.
Ọ̀rẹ́ mi náà làkím.
Ọ̀rẹ́ ẹ̀ làkím.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Allahu Akbar. Akeem, ìyá wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ, sùúrù ní kẹ́ni. Ṣe gbọ́? Ẹ kò sí nǹkan tọ́lọ́run ò lè yanjú. Èmi ò rí nǹkan tí Ọlọ́run ò kápá. Kò dá nǹkan náà, kò sì ní dá títí láéláé.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ mi, mo tẹnu mọ́.
Nǹkan kan ò ní ṣe é, Àníkẹ́ fọkànbalẹ̀, nǹkan kan ò ní ṣe gbogbo wa.
Ló bá tán.
Nǹkan kan ò ní ṣe gbogbo wa, gbogbo ẹ̀ ní ògbìyànjú, ẹ ti gbọ́.
Oníranù níṣọjọ níṣọlẹ wo wọn ti mọ nǹkan tara bọ̀ wo àtàlájì àtọmọ ẹ̀ wọ́n á fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Ẹ má bínú.
Kúdí, Kúdí ó dójú tì mí. Kúdí dójú tì mí. Àṣé wọn àti ẹ̀ mọ̀ ẹ́ ń bẹ̀. Kúdí, wọ́n tún yọ ẹgbẹ́ wá, wọ́n yọ ẹgbẹ́ wá. Kúdí ó dójú tì mí.
Wọ́n mọ̀ mi, mami, ẹ má bínú.
Ṣùgbọ́n Akíìmù náà ò lè mú jẹ. Wo kò lè mú jẹ o, kò lè mú jẹ o. Màá fi tí mo jẹ́ hàn wọ́n. Àwọn gan fi ẹnu fẹ́ra wo Akíìmù afẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Bàbá ẹ̀ gan-an á mọ̀ pé ó ń tara bọ̀ nǹkan. Èmi ni wọ́n dójú tì ní wọ́n gbọ́n lẹ̀. Ah, àṣàbí ẹ̀wọ̀n kan mọ̀ ní ẹtí ẹ ti ta.
Idiot. Ìwọ ni mò ń wò níwájú mi wẹ́rẹ́. Àtijọ́ wà ń bí láti àárọ̀ ẹ̀ títí di time yìí. Ah ah. No, inú mi ń dùn gan ni o. Ẹ náà, inú mi ń dùn kó wà pẹ̀lú mi látàárọ̀ kó. Ó yí ẹ̀ náà.
Stop ẹ̀, kí ni ìtumọ̀ yẹn? Kí ló ń try láti sọ?
O mọ bá kì í ṣe máa ṣọ́ ẹ lọ́wọ́ lọ ṣọ́ ẹ lẹ́sẹ̀ torí kó jẹ́gbọ́n ẹ̀. Mo wá rí ẹ mú èmi àti ẹ wà níbí báyìí láti bí 5 hours. Ah, inú mi dùn.
Má cast ẹ̀gbọ́n mi o. Kò sí nǹkan tẹ́gbọ́n mi ṣe. Ó kàn try láti protect mi ni. So má rí bí ẹni pé bóyá kò fẹ́ kí mi àti ẹ jáde. No, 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 no.
Babe, mi ò ní kó protect ẹ, but there is limitation to everything. Ó ti pọ̀ jù. Ẹ náà ṣọ́ ẹ lọ́wọ́ ṣọ́ ẹ lẹ́sẹ̀.
Ó ti pọ̀ jù fún ẹ̀gbọ́n láti protect àbúrò rẹ̀. Anyway, mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́. Fọlábí, ṣé o believe pé mo ti rí three missed call lórí fóònù mi ṣá?
Ta ló pè ẹ́?
Akeem ni.
Akeem.
Jẹ́ kí n sáré pè padà, mi mọ nǹkan tó fẹ́ sọ. Akeem, ẹ báwo ní bolo wà? Mo sọ pé bolo wà, ó sọ fún mi pé ibo lèmi wà. Ok, èmi àtọ̀rẹ́ mi jáde. Ẹ́ẹ̀ now, ah ah, orí mọ́tò mi. Ok, street wo ló ti rí mọ́tò mi? Wrong street ló wà. Wrong street ló wà. Akeem, wo fi mí sílẹ̀ jàre, stop ẹ̀, ó dàbọ̀. Ó dàbọ̀, ah ah, ọ̀rẹ́ mi ọkùnrin àbòbìnrin, kí ni tí obìnrin, wo fi mí sílẹ̀, fi mí sílẹ̀, ó dàbọ̀. Ah, Akeem, oníjàngbọ̀n
Kí ni nǹkan tó sọ?
Ó kàn ń try láti bí mi pé ṣé ọkùnrin ni. Ó kàn ń try láti protect me as usual.
Should be down. Anyways, welcome mo bá wa bíbá. Idiot, stand up, let's go.
Akeem kò lè dìde now. Orí pé mi àti èèyàn ń sọ̀rọ̀, girlfriend mi ni now.
Àbí wèrè lélẹ́yìí? Kò dẹ̀ ní dá fún ẹ bó ṣe lanu ẹ gbàgà ẹnu yamayama yẹn, bó ṣe là á tó fi ń bá mi sọ̀rọ̀. Rọ̀rọ̀ ọ̀rọ̀ òṣìwò ló ń bá mi sọ yẹn? Jọ tó yọ lọ́run, ṣé ìwọ ló máa sọ fún àbúrò mi kó dá mi lóhùn àbí kó má dá mi lóhùn? Ta ń jẹ aláyà ẹ̀ gan?
O kò lè dé bíbá ẹ̀ kò ní pé kó dìde kó tẹ̀lé ẹ̀, kò make sense now.
Ọlọ́run kò ní yẹ àwèrè ní ẹni. Oh, ok, o rò pé mi mọ́rú yín báyìí àbí tẹ́ bá ti rọ ọmọ olówó níbì kan ẹ̀kọ́ rò pé ok, yes o, ATM rèé, kí n kàn máa ti káàdì mi bọ̀ kí n máa gbowó lọ́wọ́ ẹ̀ àbí? Má worry, mo ti mọ bóyá máa ń dì pẹ̀lú irú yín, kò sí wàhálà.
Akeem, Mind ọ̀rọ̀ tó máa sọ sí mi, ṣùgbọ́n idiot dúró síbẹ̀ yẹn, girlfriend mi ni, ìyàwó mi ni now.
stand up, let's go. Wèrè wèrè lóhùn níyàwó níbo? Àjọ tó yọ Ọlọ́run sọ fún mi, ṣé ìgbà wo ló kó ṣu wá àbí tó wá dáná tó gbà? Olóṣì ni ẹni, olóṣì ni bàbá yìí, olóṣì ni ẹni. Láyéláyé ẹ wo, tó bá tún pàdé mi tó bá mi sọ nonsense yìí mọ́, ìyá gàjọ ẹ lọ. Nonsense. Get out, let's go.
Ara burúkú ni tẹ́tí kẹta ò gbọ́dọ̀ gbọ́. Yeah. Àwa yóò máa sọ tiwa. Sọ tiwa. Kẹyẹ hùwà ìbàjẹ́. Ìwà ìbàjẹ́ ò sunwọ̀n láwùjọ o. Kẹyẹ hùwà ìtìjú. Ìtìjú. Tòrò ohun tí kò dáa kò dára rárá. Kò dára rárá. Kò lórúkọ méjì, kò dára ló ń jẹ́. Àwa yóò máa sọ tiwa. Kẹyẹ hùwà ìbàjẹ́. Àwa yóò máa sọ tiwa. Kẹyẹ hùwà ìtìjú. Àwa yóò máa sọ tiwa.
A'udhu billahi minash shaitani.
Àwa yóò máa sọ tiwa.
A'udhu billahi.
Kẹyẹ hùwà ìtìjú.
A'udhu billahi. Idiot. Idiot.
Steering mi dà.
Ẹ steering ẹ̀dà, ibo ló fi sí?
Ibi.
Ibẹ̀
Bá mi pọlọ́pàá, bá mi pọlọ́pàá kí wọ́n mi gbé steering mi.
Lajú ẹ̀ dáadáa, ṣó tirẹ̀ ń tó wà wájú ẹ̀? Ojú ẹ̀ ti là. Rárá rárá, jókòó kó panu ẹ mọ́ síbẹ̀ ẹni o. Ó yá, mọ́tò wá ń bí òun wá bí tí mọ́tò wà. Ó yá, jẹ́ n fi bí tí mọ́tò wà wọ̀n. Ọ mọ bí tẹ́ gbé mọ́tò sí, kí wọ́n lọ fi bí tí mọ́tò wà wọ̀n. Láyéláyé ayé ẹ, ní ayéláyé ayé ẹ, ṣọ́rọ́jú mi tí mo dì yìí, tí n bá láti bá bá ẹnbi tó dúró sí yẹn, ilẹ̀ á ga jù ẹ lọ. Ọ̀nà olùṣe olórí burúkú ó ti lọ. Ah, ṣeré ọmọ onílé ọlọ́nà. Hello, ẹ Kàsálí, èmi ni, èmi ni. Ẹ jọ gbé ọ̀kadà báyìí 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 kó wá bá mi níbi ẹnu ibi gate estate Akoto yẹn. Ẹ̀hẹ́n, ẹ wàá bá yọ òyìnbó ń bẹ̀. Mo ti fún ní kọ́kọ́rọ́ Corolla kó drive ẹ̀ wálé. Irọ́, kò sí problem, màá ṣàlàyé fún ẹ tá a bá ríra. Ó ṣe, ó ṣe. Ìyá òyìnbó, ẹ bá mi dúró de Kàsálí, a máa gbé.
Ọmọ mo bí kó má pa mí lẹ́kún.
Ó ẹ ṣé, ẹ ṣeun.
Ọmọ mo bí kó má bànú mi jẹ́.
Ó ṣe o, ìyá mi.
Ọmọ mo bí kó má bàṣẹ ọwọ́ mi jẹ́ o. Ẹ̀bẹ̀ mi rè ọ̀run jọ̀wọ́ o. Ẹ̀bẹ̀ mi rè kábíyèsí jọ gbẹ̀bẹ̀ mi o. Torí pa kúkú bíṣọ̀ ṣẹ́ rádaràda. Kábí kan ọ̀gá sàn ju kábí gba ọmọ lọ. Ọmọ ìyá méjì rèwé lè ní wọ́n wí.
Abdulhakeem, ọtí lẹ́nu ọmọ mùsùlùmí, àwùsùbìláì. Tí wàá tàbúrò ò bá tiẹ̀ rí ní tẹ̀ ro abẹ́ ẹ̀ lójú tì, ó yẹ kẹ́ ẹ̀rọ ti pàlájì nínú ìlú yìí.
Fathia, jọ, kí ni ìṣòro ẹ̀ náà? Kí ni problem ẹ pẹ̀lú èmi àtàbúrò mi? Jọ, fi mí sílẹ̀ náà, fi wá sílẹ̀ ká ṣayé wa náà.
Kì í fi yín sílẹ̀. Ó dáa, mo ti gbọ́. But kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe fún ẹ? Mo ń pè ẹ́ látijọ́ yìí, o pick up calls ẹ, mo send messages, o reply. Kí ni mo ṣe?
Will you shut up? Ah, jọ, tó lọ, ṣé ìwọ ló yà sínú 500 ni? Àbí ìwọ ló yà sínú 1,000? Tí màá fi máa gbé fóònù káàkiri pé ó máa tó pé, ó máa tó pé, ó máa tó pé, àbí? Ṣé ó dìgbà tí màá la orí ẹ̀, tí mo kó ọ̀rọ̀ sí, tí mo jẹ́ kó mọ̀ wípé I'm tired, I'm fed up, ó ti sú mi now.
Hakeem.
See, wá, má jẹun wojú ẹ o. Let this be the first and the last time tó máa pè mí síta máa bá mi sọ rádaràda nonsense yìí. Ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ o, má jẹ́ kí n wojú ẹ.
Hakeem.
Nonsense.
Hakeem.
Rubbish. Mama, I think.
Abdulhakeem, how far? Ibo ló dà?
Jáde.
Báwo ló ṣe máa sọ pé òun jáde nígbà tó mọ̀ pé òun mo wá rí?
Ẹ gbà mí o. So tó wá rí mi nísìnyí kémi àtàbúrò mi máa jáde mọ́. Jọ, kí ló máa ń ṣe ẹ́ náà tó kì í lọ́pọlọ ẹ̀? Ìfọ̀gbọ́n tí òun ṣe èèyàn ó máa ń lọ́pọlọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Tó ti dé nísìnyí kí n máa lọ anywhere, àbí?
Faithia, báwo ni? Téèyàn bá délé onílé, èèyàn máa ń kí onílé ni. Ilé wa níbí, kò kí ń ṣe ilé ẹ̀. Orí mi ò kí mi náà, ṣé mo kéré jù ni? So torí pé òun fẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ni lòhò láti kí, àbí? Anyway, tó bá lè dúró lọ dúró ti aláàjì àti alájà nínú ilé, because èmi àtẹ̀gbọ́n mi ń jáde. Tó bá dẹ̀ lè dúró, the door is open, you can get out, man, okay? Akim, let's go, please, I can't wait anymore.
Ó lè lo ọpọlọ ẹ kó ro bí láìpẹ́ ṣe fẹ́ rí, bó ṣe fẹ́ rí, bó ṣe rí. Mi mọ nǹkan tó ṣe mí gan, bí mo ṣe kọlù ẹ kò yé mi, bí a mo díjú nígbà tí mo wá kọnu sí ẹ.
Ẹ̀gbọ́n mi wò, jẹ́ ká lọ jàre. Ah.
Gbogbo ẹ orí bóyá pọ́n gbogbo ẹ bí mọ́ínmọ́ín.
Akeem.
Máa jẹ́ kátẹ́gùn fẹ́ sáwọn kìíní yìí náà, ṣó fẹ́ parẹ́ ẹ ni?
Akeem.
Akeem.
I've had enough.
Akeem. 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 Akeem.
Tó lè jáde, Mr. Balógun.
Lẹ́nu gate. Akeem, oh, wow, okay. Allah.
Salamu alaikum, Alhaji. Ibi ilẹ̀ wà.
Ibí yìí ni.
Mo ti wo gbogbo lé gbogbo àyíká pé ah, gbà tí mo tají tí mi ò rí yín lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé kò sí? Kí lẹ̀ ń rò tó tó yẹn? Àbọ̀rọ̀ àwọn ọmọ tó ṣẹlẹ̀.
Ṣé kò tó rò ni? Alájà, ṣé kò tó rò ni? Ó ṣe jẹ́ irú wa ni irú ẹ̀ ń ṣẹlẹ̀ sí. Mo rò ó títí kò tiẹ̀ gbàbí kankan yé mi. Ṣé àdúrà láà ṣe ni àbí báwo?
Ẹ Alhaji, ẹ má yẹ ká sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Akúkú ń gbàdúrà, kọ́lọ́ ń gbàdúrà wa, kó má fi àwọn ọmọ yìí, kó má fi wọ́n daṣẹ́ wa lù wá ní àdúrà tá a máa máa ṣe. Bóyá gbìyànjú wa ní òótọ́ ni, àbí kí la fẹ́ sọ? À ń ṣàdúrà pọ̀ ju gbogbo ẹ̀ lọ. Èmi á fẹ́ kẹ́ gbọ́kàn kó ń bẹ̀. Ẹ má yẹ káwọn ọmọ yìí sọ yín dà láàbò ara, Alhaji.
Ọlọ́run ló yé.
Alhaji, orúkọ yín lè dá yẹn.
Orúkọ mi ni. Ìtumọ̀ ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí nìyẹn. Ṣọlọ́run kọ́ ló yé ni? Àbóyé wọ? Torí kò yé èmi. Ọlọ́run ló yé.
Allahu Akbar.
Ọlọ́run ló yé tó fi da òkúta ságbádá fún mi tó ní kí n máa yán bí àgbàdo.
Ah, auzubillahi.
Ọlọ́run ló yé.
Auzubillahi.
Ó ṣe jẹ́ èmi ló ń ṣẹlẹ̀ sí. Ṣé kò wá yé Ọlọ́run ni?
Ó yé Ọlọ́run, Alhaji, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà lọ, ẹ̀yin fúnra yín, ẹ wọ́jọ́ orí yín. Tẹ́ bá kó gbogbo ilé ìsọkàn, ó lè fẹ́ jẹ ríru. Ẹ jọ̀ọ́, Ọlọ́run tó dá wa tó dá wọn náà, òun náà ló máa bá wa yanjú ẹ̀.
Kò rí.
Àní dákẹ́ àdúrà ni.
Nǹkan ẹyọ kan tí mo mọ̀ náà nìyẹn, àdúrà. Màá tún múra sí i.
Bẹ́ẹ̀ ni, a jọ máa múra sí, gbogbo wa la máa múra sí. Ó ẹ jẹ́ ká wọlé lọ sùn.
Mo ti gbọ́, o ṣé. Máa nìṣó mọ́ bàbá báyìí. Màá bá ẹnu lé, mi ní pẹ́, màá bá ẹnu lé.
Ẹ má pẹ́ o.
Igi gogoro má gún mi lójú, àtòkèrè ló yẹ ká ti mú wò é. Kàyéfì rèé o, èèmọ̀ lukutu pẹ́bẹ́ o. Ah, o. Kàyéfì rèé o, èèmọ̀ lukutu pẹ́bẹ́.
Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Saljalali wal Ikrami. Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Saljalali wal Ikrami. Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Saljalali wal Ikrami. Ọlọ́run o, ọba lánàá, ọba lénìí, ọba lọ́la, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba ṣèkan má kú. Ìwọ lọ pàbídà sọ́bídìrẹ. Wọ́n máa ń pè ọ́ ni. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ mi nú. Ìwọ náà ló ní tá a bá rí dùnú ká pè ọ́. Ìwọ ló sọ pé tí nǹkan bá kù díẹ̀ káàtó ká pè ọ́. Mo pè ọ́ nítorí àwọn ọmọ mi tó ń ṣe rádaràda yìí ni. Mo sì mọ̀ yìí pé nǹkan kan ò ní ṣẹlẹ̀ láìmọ̀ sí rẹ̀. Wá ń bẹ̀, mo fògo rẹ̀ bẹ̀ ẹ́. Ọlá pàbídà sọ́bídìrẹ ní ọ̀dàkùn Ọlọ́run bá ń pa gbogbo ẹ̀dá kó bá ń sọ́ dìrì. Jẹ́ káwọn ọmọ yìí gbọ́rọ̀. Jẹ́ káwọn ọmọ yìí gbọ́rọ̀. Gbogbo bí wọ́n ṣe ń ṣe kò tẹ́ mi lọ́rùn. Tó bá jẹ́ pé mi ni mo ṣẹ̀ máa ṣàyà fi mi Ọlọ́run. Bó bá jẹ́ mi ni mo fẹ́ máa ṣàyà fi mi Ọlọ́run. Bó bá jẹ́ èèyàn ló wà ní díẹ̀ máa ṣàyà fi mi Ọlọ́run. Bó bá jẹ́ èèyàn ló wà ní díẹ̀ dákun Ọlọ́run bá ń ṣẹ́gun Ọlọ́run. Ó pàbídà sọ́bídìrẹ ní ẹ́, bá mi pa kádàrá wọn dà sí dáadáa Ọlọ́run. Ya Allah, Ya Rahman.
Yeah.
Okay.
Okay. Idat, please come.
No, mo fẹ́ make sure pé everything wà nínú bí mi.
Okay. Ẹ gbogbo ẹ̀ náà nìyí.
Tó mọ nǹkan.
Kí ni?
Ṣé tá a bá ti dọ́dọ̀ máa yẹn, iyekíye tó bá fẹ́ ra mọ́tò yìí la máa ta. Any amount tó bá ti sọ pé òun ní òun la máa ta.
Akeem, báwo ló ṣe máa sọ pé ní àmà tó bá lóun ní fúru mọ́tò yìí? Ah no, ah, tí iye tó bá sọ fún wa tá bá lè go with that nǹkan.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ náà? Jọ, ṣé o fẹ́ kọ́lé ni? Tó fẹ́ fowó yẹn kọ́lé ni? Àbò fẹ́ ra nǹkan, ó ní mọ́tò mi tó ti ń wojú ẹ̀ tó fẹ́ rà bí? Wá ṣe bí ká fowó yẹn ká fi be happy ni, ká fi wọ town, ṣé ó ti yẹ one or two things kó tá fẹ́ ṣe nìyẹn.
But despite that, mo ò lè gbà kán lọ nínàkúnà tó bá a máa wẹ́ lómi o.
Wọn lè ná nínú kùnà, má wọlé.
Ṣé kí n kọ́ kówé mọ́tò yẹn padà sínú ẹ̀?
Farabalẹ̀ náà, farabalẹ̀ náà. By the way, ṣé àwọn gold yẹn ò kó dání?
Tí mo ti kó látàlẹ́ àná ní yàrá làjà.
Tó dáa bá ti kúrò nígbà yìí, a máa gbọ́dọ̀ máa yẹn, ó ti yẹ. Ẹ ó yà, ó yà, sí wàhálà, jẹ́ ń sáré, ó ti yẹ. Má wọrí, ṣá farabalẹ̀, iye tó máa rà máa pay wa. Máa pay wa, ó ṣá ó ti yẹ. Ẹ ló wá fà náà, àti wá ń bí.
Ẹ ìyá òyìnbó, ẹ slow down, ẹ ó yá, ó yá, ẹ̀hẹ́n. Mò ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ẹ wo, ti ṣẹlẹ̀ o. Ṣé níbi tí màá supply sí rí, mo ti rí Daya àtẹ̀gbọ́n rẹ̀ Akeem. Kàn gbé mọ́tò wẹ̀ wá bẹ́ẹ̀. Bí mo dẹ̀ ṣe ń gbọ́ ṣan fẹ́ ta o. Kódà pàápàá wọ́n tún gbé góòlù wọn, wọ́n sọ wọn gbé yẹn lọ́dọ̀ baba Ghana.
Ẹ gold, wọ́n fẹ́ ta gold àti mọ́tò. Ẹ dẹ̀ ṣọ́ọ̀pá àwọn lẹ rí.
Alájà, ọ̀wọ́n ní kọ́ ìṣe ń da wọn mọ̀, ọ̀wọ́n ní. Ẹ wò alájà, ìjáfara léwu o, adákẹ́ tètè máa wá o.
Ẹ ṣe ìyá òyìnbó. Ah, ya Allah.
Èmi ajẹ́fẹ́ mi rè bí àwọn ọmọ adójútì ni ẹ̀ mí ti ní pọ́n ọ dànù, mí ti ní rán ọ lọ fọ́ ọ̀nà ọ̀run rèé.
Idiat àti Abdulhakeem. Ya Allah, kí ni mo ṣe fún àwọn ọmọ yìí? Kí ni mo ṣe fún àwọn ọmọ yìí? Ṣó Kasali. Bó nìyẹn tún gbà lọ. Kasali. Assalamu alaikum, Alhaji.
Wa alaikum salam.
Naam.
O ṣeun.
Jẹ́ ẹ mo ti fẹ́ máa lọ bí ọ̀dọ̀ àáfàá tọ́lọ́run sìn tí mo wí fún yín.
Ó ti yá.
Àbí? Lẹ́yìn ò bá ṣègbìyànjú míì kọ́ ká má lọ jẹ̀bi lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí wájú Ọlọ́run.
Ó dà, kò burú. Tètè lọ. Láyọ̀ lóde.
Àmín ayọ̀.
Má pẹ́. Mo ti gbọ́.
Allahumma àmín. Náà ẹ mo ti ṣe ètò oúnjẹ àárọ̀ kalẹ̀, mo ti pògì mọ́mọ́ ní ẹlẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo ti fi ṣe, ṣùgbọ́n tẹ bá ti gbàdúrà tán, kẹ́ pé rámọ́tà.
Má pẹ́, kò ní láìfi.
Tọ́.
Má pẹ́ o.
Mo máa dé láìpẹ́ yìí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣé pé ń tẹ́rí ní Alájì?
Ìyá wa, bó ti rí ni mo ti wí fún yín o. Kò ṣẹ̀ṣẹ̀ nílò ká máa fepo bọyọ̀ nú. Rasulullah sallallahu alayhi wa sallam ó ní kullu haqqu wala kauna murra.
Sallallahu alaihi wasallam.
Ní ká sòótọ́ bí ó bá tiẹ̀ korò létí ẹni tá a bá sọ fún. Ṣé rí ohun tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe rèé? Bẹ́ẹ̀ bá délé, ẹ má jẹ́ kí sùn ọ̀yá yín lò.
Ah, auzubillahi.
Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ fi tẹ̀ wọ́n nú, ẹ béèrè lọ́wọ́ wọn. Ẹ wàá rí i wípé àwa èso ní sàábì fìrífìrí. Wàláì, bó ṣe rí mo wí fún yín.
Ẹ ṣé gan ni Alájì. Màá padà tún wá yọjú sí yín, má lè bó bá ṣe ń lọ màá jẹ́ kẹ́ gbọ́.
Ó ti dà, ó ti dà. Ẹ ṣùgbọ́n ẹ dákun, ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá délé, ẹ má fi ṣèjà.
Ah, auzubillahi.
Ẹ má fi ṣèjà.
Auzubillahi. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣeun.
Màá tún padà wá yọjú sí yín.
Ọ̀dà.
Gbogbo tó bá ṣe jẹ́ màá jẹ́ kẹ́ gbọ́.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọlọ́run á gbàdúrà wa, yóò rí bá a ṣe fẹ́.
Jazakallahu khairan.
Wáyé akùn, wáyé akùn.
Ẹ àpapọ̀ owó méjèèjì tí mọ́ṣáláṣí tọjà àti mọ́ṣáláṣí tẹ̀gbẹ́ ààfin iná ni mo ṣàlàyé fún yín yẹn. Ìrànlọ́wọ́ tí yín náà lọ́wọ́ àkútà ń béèrè kọ́ lọ́ọ́ má pín yẹn pàṣà kò jẹ́ tí a ní ká yanjú sí
Àmín. Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn.
Àwa nù sà.
Àbàbí tó lérè.
Aláàmà mi, aláàmà mi, aláàmà mi, aláàmà mi.
Ọlọ́run ò ní kún wa ń pa ẹ̀ lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ yín ti yé mi. Bó bá ṣe máa jẹ́, ń jẹ́ ẹ mọ̀ lágbára Ọlọ́run. Láìpẹ́, láì jìnnà, àfikún tèmi náà bá fẹ́ ṣe, ẹ rọ́wọ́ mi.
Olúwa ò ní pín yín pásá.
Tí méjèèjì ó fi parí àní dúró, a mọ̀ ṣe lọ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ó jẹ́ kó ṣe é ṣe pẹ̀lú rọrùn. Ẹ dákun, ẹ fi wá sọ́kàn, ẹ má gbàgbé wa.
Àmín, àmín. Ọlọ́run ò ní gbàgbé wa. Ah, èyí gbàgbé irú nǹkan báwọn.
Àlọ́ mi.
Ah, nígbà tá a bá wá fi irú ẹ̀ sọ́kàn, kí la fẹ́ máa sọ́kàn? Ah, ah, Ọlọ́run ó ṣàánú wa ni. Bó ti jẹ́nu lágbára Ọlọ́run, Ọlọ́run fún wa ṣe.
Ẹ ṣeun sà. Àlàmà mi.
Ẹ ǹlẹ́, ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Yes sir.
Ẹ sì, àbí kí wọ́n fún yín lómi àbí nǹkan?
Irọ́, ìta bá lọ́dọ̀ yín gan tiẹ̀ ti tó lọ́tọ̀.
Ìta bá wà gan ti ó ti ṣe pàtàkì.
Ó ti tó lọ́tọ̀.
Ẹ ṣeun. Alájà ló dé. Gbogbo ẹ̀ á ṣe é ṣe. Ìrọ̀rùn ní ó já sí.
Àlámà mi kún fàyẹ̀kùn. Wa alaikum salam.
Aláàjì, ṣé kò sí nǹkan Aláàjì?
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Ṣé sí wọ́n dàbí pé bóyá àwọn àtẹnìkan jọ ń fa nǹkan kankan?
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ náà torí bí èmi náà ti rí inú.
Bẹ́ẹ̀.
Ó ní bó ṣe jáde kúrò nílé tẹ́lẹ̀, ó ní bó ti wọlé nísìnyí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ó rẹ́yìn àlejò lórí ìjókòó. Ó sì yẹ kó pààyè òun tìǹà kó kí yín dáadáa. Èmi ní ẹ má bínú. Ọlọ́run fún gbogbo wa ń sùúrù. Ẹ ṣé bó ṣe jẹ́ nìyẹn.
Àlámà mi kún fàyẹ̀kùn. Yes sir.
Ẹ ṣé.
Ẹ ṣé o.
Mo dúpẹ́ o.
Ẹ pẹ́ fún wa o.
Mo dúpẹ́ o.
Rárá.
Ó dàbọ̀.
Yes sir.
Alájà, kí ló ṣẹlẹ̀?
Aláàjì, ẹ wò ó, mi ò wo ojú yín rí látijọ́ tí mo ti mọ̀ yín, látijọ́ táyìn náà ti mọ̀ mí, mi ò wojú yín rí. Ṣùgbọ́n lẹ́nìí máa wojú yín, Ọlọ́run ọba sátìrà mọ́nà á rí i pé mo wo ojú yín.
Kí ló dé?
Àṣẹ́yìn ni ẹ wà lábẹ́ èkú tí wọ́n ń pè légún. Ẹ̀yin ọ̀tá fàsókè yìí dó borí yìí, ẹ̀yin ìkà burúkú, ìkà ènìyàn, ẹ ṣèkàtọ́, ẹ wojú ọ̀run fìrí bí ẹni pé kójò má rọ̀ mọ́. Ìkà níyìn Aláàjì, ìkà níyìn.
Mo ní kí ni mo ṣe?
Ẹ mọ̀ ń tẹ́ ṣe.
Àwùsùbìláì mi jẹ.
Ẹ má sọ̀rọ̀ èṣù mbẹ́ o. Ẹ tẹ̀ fi èṣù sílẹ̀ níbi tá bọ́rọ̀ dé ń sìn ni. Bẹ́ẹ̀ ni, torí èèyàn lè ṣù. Èṣù tó dẹ̀ ń gbẹnu yín bẹ́ẹ̀ ṣe dúró yìí, ó ju èṣù tá à ń jùkò fún ní Mọ́kà lọ.
Kí ni mo ṣe? Mo béèrè, mo ní kí ni mo ṣe?
Ẹ mọ̀ ń tẹ́ ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni, kí náà sọ fún ẹbí tó lọ?
Ẹ ń bẹ̀rẹ̀ pé kí lẹ ṣe. Ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀ nǹkan tẹ́ ṣe.
Mi ò mọ̀.
Kò burú, ẹ̀ lè mọ̀. Ẹ̀yin ti gbàgbé ni pé ìyẹn 20 ọdún ó máa ń jóyàn lọ́wọ́ fẹlifẹli. Tẹ́ bá lè mọ̀ ń tẹ́ ṣe, máa wá fi hàn yín. Nǹkan tá a fa sọ pé ṣe rèé.
Alájà,
Ná.
ṣé kí n má tàn yín?
Mo mọ̀ pé ẹ lè tàn mí náà ló jẹ́ kí n wá bá yín Aláàjì.
Ṣé bí mo bá ṣe sọ nǹkan kan fún yín, ẹ gbà mí gbọ́?
Ta ìgbà yín gbọ́ ti jẹ́. Torí mo fẹ́ kẹ́ ẹ bá mi wádìí sí nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí náà ló jẹ́ kí n tọ̀ yín wá Aláàjì. Má gbà yín gbọ́.
Ìyá wa, wàláhì tàláhì súnmọ́ bíláhì làdíláhì láhì láwà.
Náà.
Àwọn bàbá ni wọ́n jẹ èso àjàrà téyín fi ń kan àwọn ọmọ. Àwọn ni wọ́n gbin èbùkà táwọn ọmọ wa ń hú tí wọ́n ń jẹ yìí.
Ẹ dákun, ẹ láyé mi.
Ṣé rí, àwọn ni wọ́n tafà sókè, wọ́n yí dó borí, bọ́ba yí ọ̀bá rí wọn tọ̀run kọ́.
Allahu Akbar.
Gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe nígbà màjèsín wọn, òun ni wọ́n wá ń torí rẹ̀ kígbe gbàmígbàmí báyìí. Ṣé rí nígbà èwe Aláàjì, wàláhì wọ́n ti pààyàn rí. Bẹ́ẹ̀ ni, wọ́n pààyàn rí nígbà èwe.
Ọlọ́run ló yẹ pààyàn rí.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí tẹ́ ẹ bá délé, ẹ̀yin ẹ tẹ̀ wọ́n nú. Ẹ tẹ̀ wọ́n nú, bí wọ́n bá nífẹ̀ẹ́ yín lóòótọ́, wọ́n jẹ́wọ́ fún yín délẹ̀.
Ya ọ̀dà.
Jẹ́wọ́ fún yín.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Èmi pààyàn? Èmi wọ́n sọ fún ẹ alájà, ó sì gbàgbọ́ pé mo pààyàn. Ṣé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa ni àbó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi? Mo béèrè lọ́wọ́ ẹni jọ̀ọ́ torí Ọlọ́run dákun, kí náà ni mo fi paná? Ṣọ́ọ̀bẹ ni mo yọ sí ni, àdá ni mo yọ sí ni, àbí mo gun, àbí mo ṣàfìràkù sí? Mo béèrè ní ara tí mo sọ rèé o, pé gbogbo àwọn àfa kọ́ làfa o, gbogbo ọmọ kéwú kọ́ lọmọ kéwú. Ọ̀pọ̀lọpọ̀ àfa mi wọn ò ríran débi tí wọ́n máa rí fìrífìrí. Bẹ́ẹ̀ ni tí n bá ní kó má lọ yẹ nǹkan wò àbí kó má lọ sọ́dọ̀ àfa kankan, á dàbẹ̀ ni pé mi ò fẹ́ ṣe, mi ì dẹ̀ fẹ́ kí ìwọ náà ṣe.
Ẹ wo Aláàjì, gbogbo èyí tẹ́ ń sọ yẹn èmi ò mọ ìtumọ̀ ẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ tó dá mi lójú ni pé àáfàá tọ́lọ́run sìn kò ní parọ́ fún mi láíláí. Nítorí ẹ̀, ẹ̀yin ni kẹ́ tẹra yín nú, kẹ́ pe àárọ̀ àti ọ̀dọ̀fínú yín, kẹ́ béèrè lọ́wọ́ wọn wípé irú ìrìn wo lẹ rìn, ìrìn kọ̀kọ̀ tẹ́ ẹ rìn torí pé ẹ fẹ́ kówó jọ, ẹ fẹ́ kọ́rọ̀ jọ, tó wá ṣe tó wá ń pa àwọn ọmọ tèmi lára ń sìn, tó ń dààmú àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni kẹ́ lọ wá bẹ́ẹ̀ ṣe máa mọ ìdí tó fi ṣẹlẹ̀ sí yín. Ẹ wá lọ ṣàtúnṣe, kẹ́ ṣàtúnṣe bẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ẹ ti rìn kọjá bí tó yẹ kẹ́ dé, ẹ ti rìn kọjá bí tó yẹ kẹ́ dé, ẹ wá ń fẹ̀sìn bójú ń sìn.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́,
Pé alájà ló lè
ó ti pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ó ti pèsè jẹ́ ọ̀rọ̀ tí.
Astagfirullah, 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 astagfirullah.
Ah, ah, Elédùmarè, ah, aláìpọ̀ ẹ́ mo là tún wá já sí. Ẹ ṣé o, mò ń kí yín o, ẹ̀yin èèyàn mi. Ẹ jọ ọ̀nà ọ̀run mo béèrè o. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọ̀rẹ́ mi mẹ́ta. Ọlọ́run ti jù yín lọ. Ìbẹ́ ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́. Ẹ rè wá jèrè. Ẹ jọ ọ̀nà ọ̀run mò ń lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ọ̀rẹ́ wa tó wà lẹ́yìn. Àlọ́nà ọ̀run, ọ̀run mò ń lọ. Ẹ júwe ọ̀run fún mi, ọ̀nà ọ̀run. Nǹkan dé. Ṣé gbogbo wọn ò gbọ́ ní àbí wọn ò dá mi lóhùn? Ọ̀nà ọ̀run ṣe wá di tí à ń fi pamọ́ tá a fẹ́ júwe fún yẹn. Ẹ́ jẹ́ ìrógò báyìí Ọlọ́run. Kí ni wọ́n fẹ́ ṣe o? Ta ni ó ń rí tí ó ju ọ̀nà ọ̀run fún mi báyìí o? Ẹ ìbejì, ìbejì, ọ̀rẹ́ mi méjèèjì, ọ̀rẹ́ mi méjèèjì, ó dá ẹ fóun ránṣẹ́, ọ̀nà ọ̀run mo béèrè. Ẹ bá fi ránṣẹ́ láti bí ẹ wá ọ̀rẹ́ mi.
Ọ̀nà ọ̀run dà? Ẹ jọ̀ọ́, ẹ mọ́ bínú pé n kì í. Ẹ kú jókòó. Ọ̀nà ọ̀run mo béèrè, ẹ jọ̀ọ́. Mo ti ń ṣe wàhálà káàkiri látàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ júwe ọ̀nà ọ̀run fún mi. Ẹ dá mi lóhùn, ẹ̀yin mò ń bá sọ̀rọ̀. Mo ti kí yín, ẹ kú kalẹ̀, ẹ kú jókòó. Ẹ júwe ọ̀nà ọ̀run fún mi. Ń jẹun. Ah! Òkúta lẹ̀ ń jẹ. Òkúta lẹ̀ ń jẹ, nínú yín dùn. Òkúta lẹ jókòó lẹ wá tẹ́ni kalẹ̀ báyìí lẹ ń jókúta lẹ wá ṣe bẹ́ẹ̀ ń jẹ nǹkan gidi. Òkúta lẹ ń jẹ, mò ń kí yín rẹ̀ dáhùn. Ó dẹ ẹ júwe ọ̀nà ọ̀run fẹ́mi o, ìní ẹ mọ́ jòkúta, ẹ jòkúta yín tán kẹ́ ẹ mú mi sí, àmọ́ ẹ júwe ọ̀nà ọ̀run fẹ́mi. Kò burú o, ẹ yá jẹ́ dáadáa o, kẹ́yìn ọmọ lè kẹ́ ẹ mọ́ lè júwe ọ̀nà ọ̀run fún yàn, kéyìn kí wọ́n bá yín bì kan, kéyìn ò kàn yín lóde, kẹ́ ẹ mọ́ lè tiẹ̀ ṣèyàn lóore. Ọ̀nà ọ̀run rèé o. Ń padà mọ́ bẹ̀, tí n bá padà mọ́ bẹ̀ tán, ń wàá fi ń ṣẹlẹ́yà. Òkúta lẹ́ ń jẹ lẹ́ jókòó rẹ́rẹ́rẹ́ báyìí. Ah, wọ́n tún rí nǹkan, wọ́n tún rí mẹ́wàá o. Ah, ẹ yá jẹ́ eré o. Ṣé ẹ ti gbọ́? Ẹ jẹ́ eré lójú ara yín nìsín, ẹ ti rí nǹkan, ẹ ti ń jẹun nu, ẹ ti rí nǹkan tí wọ́n ń jẹ tí wọ́n èfún yàn jẹ. Bí ẹni pé wọ́n fẹ́ bá yín jẹ ní ẹ ṣẹlẹ̀ lálùkẹ́, kẹ́ ẹ dáyàn lóhùn, kẹ́ ẹ júwe ọ̀nà ọ̀run fún yàn. Ẹ gbọ́ bẹ́ẹ̀, ẹ wá ń fi o, ẹ ń fi òkúta, ẹ wá fi run, ẹ fi run yẹ̀pẹ̀, ẹ wá ẹ gbé nǹkan wájú, ẹ wá pè lómi, ẹ wá lé, ẹ wá ń ṣe bí ẹni pé oúnjẹ lè ń jẹ, tó oúnjẹ lè ń jẹ lójú ara yín. Ẹ tiẹ̀ ẹ mọ́ ṣakọ gan lọ́rùn yìí, ẹ mọ́ ṣakọ, ẹ yà fọwọ́ mu kẹ́ ẹ júwe ọ̀nà ọ̀run fún yàn. Irọ́, ẹ lè júwe ọ̀nà ọ̀run fún yàn. Ẹ wá jókòó kalẹ̀ sórí kọ̀kọ̀kọ̀, ẹ sórí kọ̀kọ̀kọ̀, ẹ jókòó, ẹ yà jẹ́ kẹ́ ẹ kú bẹ́ẹ̀ o, ẹ jẹ́ kẹ́ ẹ kú bẹ́ẹ̀. Ọ̀nà ọ̀run dà.
Ọ̀nà ọ̀run ló wà yìí o.
Ẹ̀yin rí mi, ẹ gbọ́rọ̀ mi. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò, ẹ dákun, ẹ fi ọ̀nà ọ̀run hàn mí. Ìrìn àjò tí mo rìn bọ̀ látàárọ̀ ó ti pọ̀ jù, mo fẹ́ lọ sinmi.
O ò tí ì lè lọ síbi ìsinmi, torí kò sẹ́nikẹ́ni tó bá fi ọwọ́ ara rẹ̀ gbẹ́ ẹ̀mí ara rẹ̀ tó yẹ láti lọ bí ìsinmi. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìwọ náà mọ̀, o gbọ́dọ̀ jẹ ìyà tó tọ́ àti ìyà tó yẹ nítorí pé o gbẹ̀mí ara rẹ̀. Ó ní yí ẹsẹ̀ rẹ sí apá kan, má ṣe tẹ kòkòrò òní, kòkòrò tí ìwọ kò lè dá, Elédùmarè ẹlẹ́dàá ló lè dá wọn. Kòkòrò lásán lásán Elédùmarè pọ́nlé tó bí eléyìí ká tó sọ ẹ̀mí ènìyàn.
Ó ti yé mi, kòkòrò tí ń lè dá Ọlọ́run ló dá, èmi náà mọ̀ pé ń lè dá, ṣùgbọ́n n tó wà ní ẹ̀fà ó jèjì lọ, n tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan o. Ẹ wò, ṣe é rí i.
Kò sọ́tà ò rí rí, bẹ́ẹ̀ sì ni kò sọ́tà ò gbọ́ rí, àtòǹtà rí àtòǹtà gbọ́, kò yẹ débi pé ènìyàn yóò ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí ara rẹ̀. Ìwọ náà wá jí ìyà tọ́tọ́, ó jẹ ìyàsẹ̀ tó dá yìí níwájú Ọlọ́run títí tí Ọlọ́run ó fi kà ọ́ yẹ. Ó yá, bẹ̀rẹ̀ iṣẹ́.
Allah, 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 Allahu Akbar, Allahu Akbar Kabir. Ha, èmi pààyàn. Kí ni mo fi pa? Kí ló ṣe fún mi tí mo fi pa? Báwo mo ṣe pa? Ha, Ọlọ́run, ìwọ nìkan ní gbogbo nǹkan mọ́lẹ̀ sí o. Ìwọ nìkan ní gbogbo nǹkan yé o. Tọmọ́lẹ̀ sí kinní yìí fún mi o, torí kò yé mi. Ọlá títóbi ẹ ni mo fi bẹ̀ ọ́. Ọlá ìpè méjì ẹ ni mo fi bẹ̀ ọ́. Wọlá pò dáńtó kápá ò sì ní da láéláé. Dákun Ọlọ́run, mo bẹ̀ ẹ́, mo fi go ńlá ńlá rẹ mo fi bẹ̀ ọ́. Mo fi gbogbo ayé mo fi bẹ̀ ọ́. Mo fi ọlá nǹkan ẹyọ kan tó dá tí ò ní pé méjì láéláé mo fi bẹ̀ ọ́. Mo fi ọlá nǹkan méjì tó dá tí ò ní pé mẹ́ta láéláé mo fi bẹ̀ ọ́. Wọlá nǹkan mẹ́ta tó dá tí ò ní pé mẹ́rin láéláé mo fi bẹ̀ ọ́. Lápò lórogún ò lọ́bà kan. Allah, kò yé mi bí mo ṣe pa, kò yé mi.
Fi hàn mí, mo bẹ̀ ọ́ ni, mo fi títóbi ẹ bẹ̀ ọ́ ni, mo fi títóbi ẹ tí ò lẹ́gbẹ́, tí ò ní sí ẹni tí ó dàbí rẹ, kò sẹ́ni tó dàbí rẹ, kò sì ní sẹ́ni tí ó dàbí rẹ. Títóbi ẹ mo fi bẹ̀ wọ́n, ṣàfihàn mi, ya Allah, fi hàn mí.
Iṣẹ́ ọkọ mi.
Sí ìfẹ́ ayérayé.
Àmín.
Ìfẹ́ mi. Ní kété tí a bá ti parí ìgbéyàwó wa, tá a ti bí ìgbafẹ́ ẹ̀rẹ̀bẹ̀dé, a máa kó kúrò nínú ilé. Ilé tuntun là ń kó lọ. Mo ti ń ṣètò ẹ̀ lọ. Olójúlé mẹ́ta ni. Ah, ǹjẹ́ o mọ̀ díẹ̀ tá a fi ń kó lọ sílé tuntun? Àkọ́kọ́, aya tuntun, ilé tuntun. Ẹ̀ẹ̀kejì ni wípé ó dá mi lójú pé ìbejì ló máa fi ṣàkọ́bí.
Ìbejì kọ́, ìbẹ́ta ni.
Ó ti yá.
Wo ọkọ mi, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ìyá Máyọ̀wá bẹ́ẹ̀ sọ nǹkan.
Wo, ó jẹ́ má dá màámi lóhùn torí ọ̀rọ̀ wọn ò yé mi sí. Gbogbo àwọn obìnrin ilé wọ́n ti panupọ̀, wọ́n ti máṣọ. Èwo tún ní táwọn tún fẹ́ lọ dámú lọ́tọ̀?
Ọkọ mi, ó ṣe má jẹ́ ká rí bẹ́ẹ̀. Má jẹ́ àdá ìyá Máyọ̀wá lẹ́bi. Ìwọ náà wò báyìí, ó mọ̀ pé mi ò ní pẹ́ darapọ̀ mọ́ yín. Tí mo bá ti wá dìyàwó yín, ṣé o mọ̀ pé nǹkan ìwúrí ló máa jẹ́ ni lọ́jọ́ tí gbogbo wa bá jọ ń jáde tí wọ́n á ní à àwọn ìyàwó lé o, ẹ má jẹ́ ká wọṣọ tí everybody ní o, ẹ jẹ́ kí a wọṣọ ìyàwó Rékìá o. Ṣé o mọ bórí mi ṣe máa máa wú tó ni? Èmi náà ń ṣe ìyàwó tọkàn tọkàn mú lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ títí nìyẹn.
Kò burú. Aṣọ Rékìá. Ó dà, mo ti wọ́, mo ti fara mọ́. Àmọ́ ẹ má ràn bàbá lájò o. Bàbá ò tiẹ̀ lájò kankan tí ó tẹ̀lé yín lọ.
Kò sí síbi tí bàbá ń lọ.
Ẹ gbà mí.
Ṣaléwá.
Ibi ilẹ̀ wà tẹ́ ẹ ti ń dọ̀wẹ̀kẹ̀. Tí mo dẹ̀ ń dúró dè yín wájú ta látẹ̀. Ẹ ti fẹ́ tà ti da ìbéèrè alẹ́ rẹ bẹ́ẹ̀ láì tí ì ṣègbéyàwó. Ó yẹ jẹ́ àlọ́.
Ọ̀rẹ́ ìyàwó mi. Ó tiẹ̀ fi kà sí, ó fi kalẹ̀ sí rárá.
Ẹ ṣe, mi ò fi kalẹ̀ sí. Ẹ jẹ́ àlọ́.
Báàgì mi, báàgì mi dà. Ó yá,
jẹ́ n ta mọ́ra.
Mo ń dúró dè
Ó yá, yá, ṣé wàá bá mi? Ó yá, bá mú bọ̀.
Ǹlẹ́ o.
Yes, sir.
Sálàáfíà ni?
Àlàáfíà ni, sir. Ẹ má bínú kó kéré.
Àkárí. Mo dúpẹ́. Ọtí rèé aláte, ọtí àgbà ni. Sórí bọ́ bá tutù tán, èmi á máa mú ògùn kan tán.
Bàbá.
Nbà ń bá jó tán, yín máa dá kọrin àká kọrin orin fáyàmú. Ọtí ni o, ara mi á balẹ̀.
Fọyán mu kẹ́rù bẹ́ẹ̀ kọ́.
Kẹ́rù ọbẹ̀ kọ́, pàgbéjẹ kẹ́rù òbóòsà. Ọ̀kárí ọmọ mi o, o ṣé o, ntọ́ ọmọ jẹ lọ́lọ́wọ́n máa fi sí ọ lẹ́nu.
Àmín.
Ò ní jẹ ntọ́ bá rí.
Àmín.
Ọ̀kárí, jókòó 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 jókòó.
Yes, sir. Ẹ ṣé, sir.
Kí ló kọ rẹ?
Rékìá ni, sir.
Rékìá, Rékìá, ó pé mọ̀lẹ́nu. Àbísọ ló kọ ìbílẹ̀ tí a máa fi kọ ọmọ lójú kẹ́ni.
Ọmọbẹ́wàjì Àbíkẹ́.
Bẹ́wàjì Àbíkẹ́. Ọmọ ilé wo ni ọ́?
Ilé Abéjìdé.
Abéjìdé.
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ yìí àbí nílùú o?
Tí ìbò à ń bí báyìí ni, sir.
Ọmọ ìlú yìí ni ọ́ nílé Abéjìdé.
Bẹ́ẹ̀ni, sir.
Mo ti lọ síbẹ̀. Agboolé wọn fine gan.
Bàbá, ṣé kò sí, sir?
Ó ti o, ó ti o. Àmọ́ ọlọ́rẹ̀ ń bẹ. Mọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan bẹ ibẹ̀ ilé Abéjìdé, búrẹ́dì ní ń tà.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, uncle mi ni wọ́n.
Jáde jẹ́ ń rí ọ.
Ṣé mi àti ẹ̀ bàbá?
Irọ́ kó dúró, àà. Mo fẹ́ sọ̀rọ̀ èèyàn lẹ́yìn òní ọmọ bọ̀, ọmọ gọ̀ ọ́. Mo kóra kọ́mọdé ọgọ́ bí wọ. Máyọ̀wá, èmi lọ kanjú kan mú sí bí amúsàjà rẹ̀ ẹnu. Ọ̀dà èmi ò ní fi ọ̀rọ̀ abẹ́ ahọ́n sọ fún ọ o.
Torí mi ni bàbá rẹ̀. Ọ wá pè kó pé ọmọ àbọ̀ àbá mi nígbà wọn fọ̀rọ̀ lọ. Wò ó, ètò jó ògòdòdó bẹ̀ sọ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ mi bá fi ẹnu gébì fún ọ, o lè má jẹ́. Àmọ́ mi bá sọ̀rọ̀ fún ọ kọ́ ọ gbọ́ o. So ti yọ. Ntàgbà bá gbé kòtò tó bá rí lókèèrè, bọ́mọ èké gorí ìrókò, ó lè má rí o. O ò lè fẹ́ mọ ilé Abéjídé o. Ọmọ ilé Abéjídé ìgbélé ọkọ kọ̀ọ̀kọ̀kọ̀kọ̀ ni wọ́n máa fi kan ràn kan ni. Ẹran tó wù wọ́n wọ́n mú lọ́bẹ̀.
Ẹ dúró bàbá, ṣé Rékìá ti ilé Abéjídé ilẹ̀ ń sọ àbí ẹlòmíì?
Rékìá náà ni o, ó kọ́ ilé wọn lèmi rí. Bá a sì ṣe fọ́n dànù bá a bá gbúrò ẹ̀ ń bì kan lórí ìgbà àtàyà.
Bàbá ẹ lè fún eléyìí dànù.
Wọ́n níbi yẹn dá sí o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ìyàwó àìfi hàn ti ìyàwó lé.
Bàbá, irọ́ irọ́ eléyìí. Ọmọ tí mo nífẹ̀ẹ́ ni, èmi àti ẹ̀ ti jọ ń bọ̀ tipẹ́ kí n tó mú wá.
Ṣó ti bá délé rí?
Mo ti tẹ̀lé, mo tẹ̀lé lọ́lé wọn, mo débẹ̀.
O rí adélé mọ́sú tó wà ń bẹ̀.
Ẹ wò ṣe rí Rékìá tèmi ò ní dálé muṣu bàbá. Ó máa fẹ́ èmi, á dúró, orí tiẹ̀ ló máa ti pin.
Ipò oṣù lè ṣẹ́ wú o, mò ń wí o.
Kò sí nǹkan kan tẹ̀ lè ṣe o lórí ti Rékìá. Èmi á fẹ́ o. Kí n wá kí a sọ fún yín pé a ti mú ọjọ́ ìgbéyàwó ni mo ṣe ní kémi àti ẹ̀ka ká wá yọjú sí yín. Ẹ fàdúrà sí tẹ̀lé mi ni. Ẹ má jẹ́ ronú pé mi ò ní bàbá láyé mọ́. Ẹ má fún mi ní ìbànújẹ́. Ẹ sọ n tó ló fẹ́ ṣe yìí o, lágbára Ọlọ́run láṣẹ àwọn tó nílẹ̀ yìí, á ṣe é ṣe, n tẹ́ máa sọ fún mi nìyẹn.
Nítorí pé ẹ̀yìn rẹ̀ ò ní dáa, kò ní ṣe é ṣe.
Ẹ wo bàbá, wọ́n ní báyìí ni ṣe máa ṣe nǹkan mi, kò yí padà. Rékìá lèmi máa fẹ́, ẹ fi mí lẹ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Máyọ̀wá, Máyọ̀wá, mo dáràn. Ẹni àwí fún ọba jí ó gbọ́. Àbẹ́ẹ̀rí, èmi náà ìfẹ́ bọ́mọdé sọ̀rọ̀ kọ́ gbọ́. Bẹ́ẹ̀ ni tó bá gbọ́ òun ò ní ríbi jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Ǹjẹ́ ọjọ́ bá pé ó yìn mí láwo ọ̀rọ̀ náà, ìwọ burúkú gbọ́ ọ̀rọ̀ gbọ́rọ̀ bí okùn ṣòkòtò. Wàá ń bá mi sọ̀rọ̀ bí èkúrin kí mo tọ́jú ẹ̀ dàgbà. Ẹ jẹ́ á máa wo, n ò kú lóògùn tá a pè mo ṣàṣì. Mo sì mọ̀ pé ìwà ìfowóníwàálẹ̀ lọ̀rọ̀ Abéjídé. Ọ̀rẹ́ mi Ebẹ́ẹ̀lì gbogbo wù ní lébìnrin lọ tí ó parò mi. Bóun obìnrin jẹun lálẹ́ àná kọ̀ọ̀kan pé ọmọ ìlú láàárọ̀ ọ̀la. Ọmọ ń búrẹ́dì.
Jẹ́ ká lọ.
Bẹ́ẹ̀ ọkọ mi.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Jẹ́ ká, a ní ó jẹ́ ká lọ. Abẹ́ màá bá mi gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ lẹ́nu ẹ̀ ni. O ò ṣègbéyàwó mọ́. Tó ṣe pé mo ti fi lékun tí mo ti fọ̀nà rókà, mo ti fagbádá díran, ó ṣe mọ́ báwo ni? Ẹ́.
Wo Máyọ̀wá, tipa ò rajà, bẹ́ẹ̀ ni tipa ò tà. Àà, ọkùnrin lè lóhun ò fobìnrin mọ́, obìnrin lè lóhun ò fọkùnrin mọ́, ṣó yẹ kíjà wà nù yẹn ni? Téèyàn bá ní pé eégún lé bàbá òun máa jó, tó bá dé kọ́ tó sọ pé eégún lé bàbá òun ò jó mọ́, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Wo jẹ́ kí n sọ fún ẹ, sórí tí ọ̀fun bá ti tọ̀ sí gbẹ̀gìrì báyìí, kí ẹlẹ́kọ̀ọ́ kò yá kẹ́kọ̀ọ́ ẹ̀ ni. Mo ní mi ò ṣe mọ́, ṣó yẹ kó di wàhálà ni?
Torí Ọlọ́run jọ̀ọ́, ní sùúrù, ní sùúrù Rékìá, ṣé nǹkan tó pè wá síbí wá ṣe lélẹ̀?
Mo fẹ́ kó ṣojú ẹ̀ ní nǹkan tí mo pè é wá ṣe nìyẹn.
Nǹkan tó pè wá síbí wá sọ
Bẹ́ẹ̀ ni.
Ṣàlọ́ ọjà. Jọ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ ẹ́, jọ̀ọ́ má fi mí ṣẹ̀sín, pa mí sílẹ̀, má pa mí síta. Ìgbéyàwó tó ti kù bíi ọjọ́ díẹ̀ ló sọ pé ò ṣe mọ́ yìí. Ó dẹ̀ rántí bá a ṣe bẹ̀rẹ̀, rántí ìgbà tó ń sunkún tí mo bẹ́ẹ̀ sunkún, rántí ìgbà tí mò ń rẹ́rìn tí wọ́n náà bá mi rẹ́rìn, rántí pé ìfẹ́ ayérayé la pè fẹ́ wa, rántí pé nǹkan tá a jọ sọ ni pé nǹkan kan ò ní yà wá àfi kú. Rékìá, má ṣe báyìí fún mi, má bàyé mi jẹ́, má fi mí ṣẹ̀sín, má fi mí ṣẹlẹ́yà jọ.
Ìfẹ́ ayérayé kọ́, ọ̀run rọ̀run ni. Mo ní mi ò ṣe mọ́, òun bẹ́ mi. Ó dáa, kí ló ń bẹ́ mi fún gangan? Ṣé dandan ni?
Dandan ni, dandan ni, bẹ́ẹ̀ ni Rékìá, dandan ni.
Dandan ni.
Dandan ni.
Dandan ni. Máyọ̀wá, ó gbọ́ rẹ mi, ó ní dandan ni. Èmi ò mọ̀ pé dandan ni. Mo ti mú ọjọ́ ìyàwó, mo dẹ̀ ti ra aṣọ, mo ti rán. Ṣó wá rí aṣọ tèmi rán yẹn? Ìwọ mú kó wọ̀. Ṣó wá rí ìwọ kí ìwọ náà wọ títí ẹ kẹ́yìn méjèèjì tí yín ó bá gé fọ rẹ́gí ṣe rẹ́gí kẹ́ fẹ́ra yín.
Rékìá, Rékìá.
Rékìá.
Rékíà.
Rékíà. Bọ̀dá Máyọ̀wá.
Jọ̀wọ́, jọ̀wọ́, Ṣaléwá, jọ̀wọ́, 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 mo fọlọ́mọ ẹ jọ̀wọ́, má jẹ́ kó ṣe bí jọ̀wọ́. Kí ni mo ṣe fún mi ò ṣe mi ò ń ṣe ẹ kò bínú sí mi rí ìjọ tó lọ́nà, má jẹ́ kó fi mí ṣe ẹ̀sìn.
Bọ̀dá Máyọ̀wá, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù tí ẹ ló sọ yẹn. Ó ṣe máa sọ pé òun ò ṣe mọ́ láti gbà wò sí gbà wò, láti bò sí bò, kò lè sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ ṣe sùúrù. Ṣé bí Rékíà ni ibi tó ti ń bá sọ̀rọ̀ tó ti ń gbọ́ òun ni mo máa ti bá yín bá sọ. Ẹ̀yin ẹ ní sùúrù. Ṣẹ gbọ́? Ẹ má wọrí, máa bá yín bá sọ. Rékíà.
Rékíà.
Mo ń gbọ́ yín.
Àfáà mi. Ṣé mọ̀ pé tí mo bá sọ nǹkan tó wà lọ́kàn mi fún yín, ẹ nígbà mi gbọ́ o.
Kí ló dé tí mi ò ní gbà yín gbọ́? Ẹ sọ ọ́, má gbà yín gbọ́.
Ó wù mí kí èmi àti yín máa fẹ́ra wa.
Ká máa fẹ́ra wa. Ẹ kí lẹ rí?
Nǹkan tí mo rí pọ̀. Mo rí ìṣesí yín, ìhùwàsí yín, ìrìnsẹ̀ yín, àti pàápàá jùlọ bẹ́yìn fúnra yín ṣe máa ń wò mí. Ó jẹ́ kí n mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ kàn lè sọ ni.
Ẹ kú àkíyèsí. Ẹ parọ́ o. Láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kádíjà náà dẹnu kọ́ kóun fẹ́ fẹ́. Ó dẹ̀ gbà. Láyé Ọ̀rúnmìlà, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló bá sọ̀rọ̀ tí ó kọ̀ sí lẹ́nu. Jésù nìkan la gbọ́nú tọ̀ pé ó fẹ́ yàwó. Ṣé rí, èmi náà nífẹ̀ẹ́ yín.
Really?
Bẹ́ẹ̀ ni. Àmọ́ ọ̀rọ̀ ọkọ yín àti ìgbéyàwó tẹ́ fẹ́ ṣe lọ́sẹ̀ kan sísìn, báwo lẹ ṣe fẹ́ ṣe yẹn?
Èmi mà ti sọ fún yẹn pé mi ò fẹ́ mọ́.
Kí ló dé?
Nítorí pé ẹ wù mí náà ni.
Allahu akbar kabira. Mo wù yín. Pé ẹ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Dénúdénú. Ẹ á jẹ́ wípé ó yí Ọlọ́run nìyẹn bí orúkọ mi. Ó yí Ọlọ́run.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ báyìí ni. Ọkàn mi ti balẹ̀ pé èròǹgbà mi ti padà wá sí ìmúṣẹ.
Kí lè èròǹgbà yín o?
Pé ibi báyìí ni màá sùn lálẹ́.
Allahu Akbar. Ibi lẹ máa sùn.
Ibi kọ́, inú yàrá yín gangan lórí bẹ́ẹ̀dì yín.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ dẹ̀ sùn lé mi. Allahu Akbar kabira.
Ẹ láìkí ẹ bẹ́ẹ̀ àbí?
La ilaha illallah. Mi ò lè wait. Mi náà nífẹ̀ẹ́ yín alájà. Allahu Akbar kabira.
Máyọ̀wá, Máyọ̀wá Àkànbí aláṣẹdànù, aláìgbọràn ọmọ. O ti gbọ́ tán aláìgbọràn ọmọ rí bíi ti rere, o ti á di mẹ́ja ń rù wọn lọ́lọ́gbọ́n dorí ẹja mú, èèyàn tí ọ̀gbọ́n àrọ̀ mọ́rù ẹja.
Ẹja ti bọ́ mọ́ ọ lọ ọbọ̀ o, èmi mọ̀. Ńjọ́ náà lọkọ̀ bá pọya ajá ọ̀rẹ́ mi Àjàlá. Àjàlá ọ̀rẹ́ mi sunkún, ọ̀rẹ́ mi ò dákẹ́, ó sunkún. Mo ní kí ló dé? Ó ní mọ́tò tó pajá òdùn bí ó kọ̀ ọ̀hún tẹ́ ajá múrọ̀rùn. Obìnrin tọkọ̀ òdùn òde mi bí ó kọ̀ mi tí gbogbo ayé ọmọ dá. Máyọ̀wá ọmọ mi lóòótọ́ ni, ṣùgbọ́n ká nígbà mo wí fún ọ, mo ní ilé Bẹ́jídé akọ aláǹgbá iṣẹ́ ẹ̀rùn méjì o. Mo wí fún ọ o, ọ̀gbọ́ o, ìdí tálárì náà fi wúlò ń jọ̀nù. Ẹ̀yin ọmọ òde òní, ẹ sáré ẹ̀yin ẹwọ̀lú pàrà, ẹ̀yin ẹ̀kọ́ pàrọ̀ ọ̀gá o. A ó dùn mí, ọ̀bẹ gé ọ lọ, ọ̀ya sọ̀bẹ nù, àbọ̀bẹ títí tí ó ṣe sọ́tàn ọ. Ò bínú lójú mi, ò tiẹ̀ jẹ́ ń kó mbẹ́ ò tó bínú pé kí n lọ kú bí n bà kú kọ́. Èmi ọ̀ wá kú, ìwọ gan-an ló yẹ kí tìjú ó ti mú kó o bínú kú. Ọmọ tí jẹ́ tìjú ni, o ò lè rí ibi rìn sí báyìí, àfi kó o ṣe sùúrù nínú ilé ìfosù kan. Nínú ilé ló ti máa jẹun, ló ti máa mu, ló ti máa ṣègbọ̀nsẹ̀, ló ti máa tọ̀. Táwọn èèyàn ó rò pé o ti lo ọ̀nà oko, àfi tó o bá lójú tì ló ọyẹ ò bínú kú ni. Ó burú o. Ìwọ gbajúmọ̀ wèrè, Ṣàlàkọ́ olóyè yẹ̀yẹ́, ó torí yóò joyè yóò fọmọ kówó. Ṣàlàkọ́ fọmọ kówó tán kò róyè jẹ, ó ti dọ alábùkù láàrin ìlú. Máyọ̀wá, ìyá rẹ̀ ń kọ́ ìyá alábùkù tẹ̀ ń gbé ká, òun náà gbọ́dọ̀ gbóhùn ọ̀gbọ́ pé mo ní ọmọ ṣe. Ń bò ṣe pé ọ̀rọ̀ ẹ̀yin obìnrin àtàn ìyá yín nìsín, iwájú ń pẹ́pẹ́yẹ ń kọ́ mọ́ sí ni, yẹ ọmọ àbọ̀ lẹ́yìn. Bí ìgbà tó ṣe pé kò lè rí ní tí ó jẹ mọ́ láyé, ẹni ó yóò sunkún sí Ọlọ́run kò mú ọ wá, ó ti burú. Ẹ ti gbàwìn ẹ̀bà pẹ̀lú gbàwìn èrè o. Níbo tiẹ̀ lọ́kùnrin ní ọjọ́ òní, mo dàgbà mo tójú bọ́, ẹ tú kánná lẹ́yìn ọrùn mi, mo ti tú, ó ti hun ọ́, awóhùnsà èkúkú sún hun ọ̀bẹ, omi tí wọ́n fi rọ́ ti pa ọ lórí tó ọ̀bá mọ̀. Bó bá ṣe èmi ni wọ́n ni n bá lọ ṣe bí ọkùnrin ni, sígbáwò àbí ogbóògùn jẹ, obìnrin kọ̀. Tó bá ṣe pé ńgbà à ńbo ní ń lọ, ní yẹ̀yẹ́ sí ọ, bó tó dé ọba mi bí wọ́n burúkú yìí. Àsọ̀rọ̀ àmọ́ ọdún, àsójú àmọ́ tẹ̀sí, ojú àmọ́ tẹ̀sí rí.
Mi ò ní kẹ́ni tó gbéná lọ́wọ́ kó dúró gbẹ́jọ́. Mi ò ní kẹ́ni tó gbàyàwó ẹ̀ kó má sọ̀rọ̀. Tí wọn ò bá ṣáà ti gba Àkànní Olúwamáyọ̀wá mi lọ́wọ́ mi. Àbùṣebùṣe.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ọ̀rọ̀ di hùn. Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó di hùn. Nǹkan kì í ẹsẹ̀ ràgó. Nǹkan kì í ẹsẹ̀ ràgó. Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ọ̀rọ̀ di hùn. Ibi tá a fojú sí, ọ̀nà ò máa fẹ́ bá bẹ̀ yọ. Ọ̀rọ̀ tí bàbá mìíràn yọ. Yeah. Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ó ti pèsè jẹ́, ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó di.
Ìyá Máyọ̀wá.
Bàbá.
Akéwì kan òkè ọ̀hún ó ní ká wí fún ni ká gbọ́ àwòlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà àwo òkè jèrò àwí ìgbọ́ àfọ̀gbà ní mú mọ̀jẹ̀sín fọwọ́ àgárè bomi sẹ́nu. Mo sọ̀rọ̀ fọmọ rẹ, mo kìlọ̀ fún kọ́ mọ̀ ṣe nǹkan kan kò gbọ́.
Bàbá, ẹ̀yin náà lẹ́ni ẹni tó bá ti mọ ibi tọ́rọ̀ owó sí ọ̀tọ̀ ọlọ́rọ̀ ni. Bẹ́ẹ̀ ti bá a sọ tí ó sì gbọ́. Ibi tẹ́ wá sọ sí bíbẹ̀ lọ́rọ̀ padà já sí. Èmi sì ti afọ̀rọ̀ tèmi mọ́ Ọlọ́run. Ibi tí mo bá dé yìí, torí ẹni tí ó bá gba kádàrà yóò gbà kodoro. Èmi ti fọ̀rọ̀ tèmi mọ́ Ọlọ́run. Àwọn tí mo rè lùbọ́ lọ́wọ́ wọn, àwọn tí mo rẹ ja, àwọn tí mo ra màálù, èmi ti fẹ́ máa lọ bá wọn lọ́kọ̀ọ̀kan.
Ẹ tiẹ̀ ti ń roka.
Kí wọ́n bá ń dáwó mi padà. Bí wọ́n bá sì rí ìta, kí wọ́n ṣàti ẹ̀ dáwó padà fún mi tàbí kí wọ́n tà ń tàkùtà kówó dé ọ̀sà tẹ̀ sí díẹ̀ sí mi lọ́wọ́. Tí mo bá dé nù bàbá o.
Ẹ ètú ni, ẹ ètú. Bọ́ bá dà báwọn, àkópamọ́ dàmọ́dún ni alábùkù. Tó bá ṣe pé wọ́n bá jábí amọ̀ tòótọ́, pàápàá tó dàbí àbí àwọn abiagba nígbè mí sọ̀rọ̀ tó o sì mọ̀ mo ti jẹ́ bí n bá tiẹ̀ lò lọ́ mo lẹ́jẹ̀ lọ́rùn, mo lọ́pọlọ. Ebó orí pàwọn èèyàn kẹjọ wá mò ń sì yanjú ẹ̀ níta nù. Ṣé ọ̀yẹ́ kọ́ takútọ́ mọ́ lọ́rùn kò sunkún sí lọ́rùn pé n tó ń fẹ́ rè ìwọ yẹ?
Bàbá.
Ó yí ọ lọ.
Bàbá, ayédáyé pẹ́pẹ́yẹ. Iwájú ni pẹ́pẹ́yẹ kọ́ mọ́ sí ìyá rẹ̀ ọmọ tẹ̀lé tí mo ṣe fún Máyọ̀wá nù.
Ọlọ́ọ̀ni ọkọ̀ pẹpẹ akọ̀yà láyà ẹ̀ kọ̀ wá tán. Ń gbọ́ obìnrin ọba purọ́. Ìkúnlẹ̀ mi di márùn-ún lé rẹ̀ ọmọ iye ìkúnlẹ̀ àwọn ọkùnrin nígbà tí ń dìkún ìkúnlẹ̀ márùn-ún.
Ìfẹ́ bànújẹ́ fọ́mọ mi bàbá.
Ọ̀fẹ́ ṣé kéèké ló ò tí ì fi mú kan tí rùn báyìí? Sọ gbọ́rú ẹ̀rí ẹ̀ ń já jáde ṣàlàáfíà ni. Èwo ló ṣe?
Ẹ dákun, mo fẹ́ rí yín ni.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ mọ̀ ń gbọ́.
Mo fẹ́ rí yín ni.
Ṣé èmi tí mo dúró lọ wá dámọ̀ mọ̀? Àbí Ládélé kọ́ yìí ni?
Sọmọ tiẹ̀ ni Ládélé ni, èmi máa yọ̀ wá lọ́mọ rẹ.
Ẹ ń gbèsè àdébí tó ní mo fẹ́ rí yín ni.
Ọ̀fẹ́ ọgbọ́nù. Ìwọ tó ti sẹ̀mí ó tó wọn jiyàn lójúde. Irọ́ o, kò fi ọgbọ́nù, kì í sì rè dá lóhùn. Ìwọ gan ti fọ̀rọ̀ balẹ̀ jẹ́. Àwa ìfẹ́ sí àwọn ọmọ wa. Tá ń lọ ọmọ wèrè, ọmọ ajá, ọmọ ajá àràbùkà, ọmọ aláìgbọràn. Kí n lọ rí ọjà ẹ.
Bàbá, ọ̀rọ̀ kan mo wá sọ fún yín lórí ọ̀rọ̀ bọ̀dà Máyọ̀wá ni o. Bọ̀dà Máyọ̀wá ti para wọn.
Máyọ̀wá ṣe kí ni? Ó parẹ́.
Kí ló ṣe Máyọ̀wá? Bàbá àní kí ló ṣe Máyọ̀wá?
Ṣàngó tì mí o.
Ládélé, àní Máyọ̀wá ṣe kí ni?
Máyọ̀wá Àkànbí.
Àní ṣé Máyọ̀wá ò lè sọ̀rọ̀ ni àbí kí ló dé?
Ó ṣe bẹ́ẹ̀ ó parẹ́.
Máyọ̀wá ṣe wá kú. Ládélé, Máyọ̀wá rẹ̀ kú.
Mọ́mì.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Mọ́mì. Mọ́mì.
Bàbá ó ṣe mú o.
Mọ́mì. Wọ́n ti dákẹ́.
Lọ́ọ̀yà wọn dínú ìlóòótọ́.
Mọ́mì.
Nǹkan dé, kí ni ìṣẹ̀lẹ̀ náà dé?
Àrírí, nǹkan tí mo fẹ́ pọ̀ mọ́, ṣùgbọ́n inú mi ó dùn tẹ́lẹ̀dùnmọ̀rì bá lè ṣe fún mi. Àrírí, mo fẹ́ gbẹ̀san, mo fẹ́ gbẹ̀san lára Ọlọ́run lóye. Mo fẹ́ kí Ọlọ́run lóye kó ṣẹ̀sín kiri àdúgbò. Mo fẹ́ kíyà jẹ́, kíyà jẹ́ látàárọ̀ títí dọjọ́ alẹ́, kó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ sunkún.
Gbogbo ohun tó sọ pátápátá ló ṣeé ṣe, àmọ́ o kò ní ṣeé ṣe.
Àrírí, kí ni díẹ̀ tí òfin ṣe ṣe?
Ọlọ́run ló yẹ súnmọ́ Elédùmarè púpọ̀ púpọ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ̀ pé òun dá àti ẹ̀ṣẹ̀ tí kò mọ̀ ni Ọlọ́run lóye ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀. Tó wá gbọ́, ẹ̀ṣẹ̀ tí kò tí ì dá gan, ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ sílẹ̀. Tó wá gbọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run wí, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá dá ẹ̀ṣẹ̀ tí ó sì mọ̀ pé òun dá ẹ̀ṣẹ̀, pé òun yóò dáríjì, pé olótìtọ́ àti olódodo ni òun, pé òun yóò dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n bó ti wù kí ẹ̀ṣẹ̀ náà pọ̀ tó. Wàá gbọ́ mi dáadáa, ó ní ayọ̀ ń bẹ lọ́run fún ẹlẹ́ṣẹ̀ kan tó bá ronú pìwàdà.
Ṣé wípé màá jìyà gbé láyé, màá tó jìyà gbé lọ́run?
Níbodè kẹtù àìmọ̀rin títí kò rí mọ́ mi. Tí Ọlọ́run lóye bá jẹ́ àfàdúrà jagun, ṣé ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ náà tó jẹ́ àfàdúrà jagun ni? Ẹ jẹ́ àtibì kan mú, ẹ jẹ́ ó tibì kan ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbẹ̀san.
Lóòótọ́ ló wí, Ọlọ́run ló yí àfàdúrà jagun ni, ṣùgbọ́n gbọ́ o, ìyàwó ẹ̀ pẹ̀lú òun náà ń ṣe Elédùmarè, ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀, àwọn ni wọn ò súnmọ́ Elédùmarè.
Ẹ jẹ́ fún àwọn ọmọ ẹ̀ ṣe pàṣán yà, ẹ jẹ́ àtibí ọmọ mú. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ Elédùmarè kó fìyà jẹ. Mo fẹ́ gbẹ̀san, mo fẹ́ fìyà jẹ. Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Tó bá jẹ́ pé n tó fẹ́ nu, ó ti ṣe é ṣe.
Ah! Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, mo ṣe ọ́ tòótọ́, mo ṣe ọ́, àmọ́ gba ìwé mi ni, ìgbà ìmọ̀ ni. Ah! Ọlọ́run tó tó ẹ, èyí ò ní kí gbogbo ẹ̀san ló ń dáhùn lára àwọn ọmọ mi. Ṣe Ọlọ́run, ṣàánú mi o, ṣàánú mi o. Ìgbà èwe mi ni, ìyáàfin mi Ọlọ́run, ìgbà tí n ti dá ọmọ ni, ìgbà tí n dá ọmọ n ò mú nǹkan mi mọ́ ọ, ìgbà tí n dá ọmọ n ò ṣe burúkú, wá wò láyé mọ́ mi lára. Ọlọ́run, ṣàánú mi, Ọlọ́run, ṣàánú mi, Ọlọ́run, Ọlọ́run o, bá mi yí gbogbo ẹ̀ padà sí dáadáa, má ṣe yáàfin mi. Mo sọ pé tá a bá túbà ó yáàfin, yáàfin mi Ọlọ́run, yáàfin mi Ọlọ́run, ya Allah, ya Allah, Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni, Allahumma tuhibbul afwa fa'fu anni, Allahumma innaka tuhibbul afwa fa'fu anni, Allahumma innaka tuhibbul afwa.
Muhammad, mo bẹ̀ ọ́, máa máa ro tàṣìṣe mi.
Tẹ́mi bá ní gbogbo nǹkan tẹ́ ń sọ yìí bóyá ó yé mi, irọ́ ni mo pa fún yín o. Ẹ ní ẹ̀yin lẹ pa Fẹ́mi, ṣe bẹ́yìn ní Fẹ́mi ẹlẹ́ẹ̀pọ̀ ọkọ mi, ọkọ mi tẹ́ ẹ padà, ṣe bẹ́yìn lẹ jókòó yìí, ẹlẹ́yìn lẹ tún pààyọ ọkọ mi. Màmá wà níbi tí wọ́n ti rọra ń ṣàṣàlátù fáná bí jẹ́jẹ́ wọn kí ìyá ọkọ mi wò lẹ pa ẹ́, ṣàlàyé fún mi, kò yé mi, Aláàjì.
Alájà, kò lè yé ẹ, ṣùgbọ́n màá láyé ẹ. Nígbà tí n wà kékeré ńjọ́ náà lọ́hùn, tán mú owó àtọkọ ẹ wá bá mi pé kí n ṣáájò, kí ìrìn àjò owó àti ẹ kó lè gún régé, kọ́kọ́ ẹ máa nífẹ̀ẹ́, kí ìwọ náà máa nífẹ̀ẹ́. Ntọ́ mú yín wá bá mi fún nìyẹn. Àmọ́ nígbà yẹn mo wà nú ayé, mo ń pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run.
A'udhu billahi minash shaitani.
Bí mo ṣe ń dọ́gbọ́n ti babaláwo lọ́tọ̀ ni mò ń dọ́gbọ́n ti omi àdúrà lọ́tọ̀ nílànà Kristẹni. Bẹ́ẹ̀ náà ni mò ń dọ́gbọ́n, mo ṣáà ń dá gbogbo ọgbọ́n kí gbogbo ẹ̀ lè jọra wọn. Ibi tí mo ti ń yẹ ìrìn àjò yín wò, mo rí pé ọmọ méjì lọ́lọ́run kọ mọ́ ẹ. Àwọn méjì tọ́lọ́run dẹ̀ kọ mọ́ ẹ yìí, àwọn ló máa gbé ìdílé yìí ga. Kódà ó hàn sí mi bẹ́ẹ̀ pé ìkan á jẹ́ president, ìkejì òkè òkun ló ti máa jọ̀gá wọn tó máa máa ṣiṣẹ́ tó máa máa control wọn. Léyìí ni mo wí pé ah, àǹfààní ńlá rèé fún mi. Mo bá dórí gbogbo ẹ̀kọ́ ra mi. Kàkà kí n ṣiṣẹ́ sáàrin ìwọ àtọkọ ẹ, mo wá ń ṣiṣẹ́ sáàrin èmi àti ẹ lọ́rọ̀ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni, ìrònú yìí ló pa ọkọ ẹ tó fi kú. Ìrònú ẹ yìí náà ló pa ìyá ọkọ ẹ tó fi kú. Ṣé wàá rí pé mo pààyàn àbí mi ò pààyàn?
Apààyàn ní lóòótọ́, Aláàjì. Apààyàn ní. Ẹ dúró, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ sọ nǹkan kan fún mi. Ẹ nígbà tẹ́yìn wò súra, ẹ̀rọ ọmọ méjì, ìkan di president, ìkan di olórí nílùú ọba. Àwa tẹ pa sáyé, ẹ ti pa wá sáyé báyìí o. Àwọn tẹ pa sọ̀rùn, ẹ pa wọ́n sọ̀rùn. Ṣé àwọn ọmọ eléyìí, ṣé wọ́n wúlò fún yín?
Ṣáwọn ọmọ tẹ náà rí tó di president, àwọn náà ń ṣe rádaràda kiri yé Aláàjì. Nígbà tẹ̀tẹ̀ wá darí gbogbo ẹ̀kọ́ ra yín, ṣáwọn ọmọ yẹn náà tó yín síbi tẹ wà lẹ́yìn ni? Torí wọn ò wúlò fún yín, wọn ò wúlò fúnra wọn, wọn ò wúlò fún lù, wọn ò wúlò fẹ́ni kankan. Aláàjì, kí ló dé tẹ ṣe ṣe bẹ́ẹ̀?
Alájà, wo, ntọ́lọ́run fi ju gbogbo wa lọ nìyẹn o. Ntọ́lọ́run fi jù mí lọ tó fi ju gbogbo wa lọ nìyẹn. Tó bá jẹ́ pé mi mọ̀ ni, mi ò ní dán wò.
Àwọn gbọ́dọ̀ sọ yín dàbẹ̀ ṣe dàyé, Aláàjì.
Bá jẹ́ pé mo mọ̀ ni, mi ò ní dán wò. Alájà, foríjì mi torí Ọlọ́run.
Ẹ má tiẹ̀ ẹ má tún kó nǹkan mi sẹ́mi lọ́rùn lọ́dọ̀ lọ́hùn o. Torí Ọlọ́run nìkan ní iná lágẹ̀ fún ra yín mò ń ló lè dáríjì yín o. Ẹ lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ tèmi o. Ẹ lọ tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ yìí. Ẹ lọ sọ wọn pé ìrẹ̀ báyé wọn jẹ́. Ẹ jẹ́ kó mọ̀ pé yín ni ẹwà ń di ìdò. Àkàbíyèsí Ọlọ́run, ara òde fún mi láti kékeré mi, kí ni mo kóra mi sí? Ah!
Ìwọ láláforíjì.
Ah, Aláàjì, Aláàjì, èyí tí gbogbo ayé wa ń tọrọ ọkọ lọ́wọ́ yìí. Ayé àná ọ̀nà.
Aláwùlá láforíjì.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Títóbi rẹ Ọlọ́run.
Allahu Akbar kabira.
Títóbi rẹ Ọlọ́run. Àṣé lóòótọ́ ni pé bí wọ́n bá sọ wípé àwọn tá a pè láàfáà, a lè bá wọn nù ná, ká sì bá wọn tá à ń fojú kèfèrí wò, ká bá wọn nú àlìjánà. Àṣé lóòótọ́ ni. Ah, àwọn bàbá wọ́n ṣe ó kù púpọ̀ káàtó. Wọ́n ṣe ó kù púpọ̀ káàtó gan. Wọ́n ti gbàgbé wípé ọbẹ̀ tí a bá fi èké sè yóò ru paná ni. Àwọn bí wọ́n ṣe kéwú tó, tí wọ́n ka tíà tó, àwọn ni wọ́n wá ń gbìyànjú, ni wọ́n ṣe gbogbo agbára wọn láti yí kádàrá padà.
Allah.
Wọ́n wá yí kádàrá ọ̀hún padà tán, àwọn ọmọ tí wọ́n torí ẹ̀ ṣe, ṣé wọ́n wá wúlò báyìí?
Kábíyèsí.
Wọn ò wúlò, wọn ò wúlò. Wọ́n ti gbàgbé ni wípé Ọlọ́run ọba, ọba Alkawiyu, Jállámọ́lá Yamutu, ó fi góòlù hàn wọ́n báyìí, ó ṣe yandanyandan lójú wọn, ó wá sọ di pàǹdà mọ́ wọn lọ́wọ́.
Subhanallah.
Allahu Akbar. Ah! Ọlọ́run ni kó gbàdúrà wa. Ṣé rí lórí ti ègún tí ń bẹ lórí àwọn ọmọ òun, kò sí nǹkan kan tèmi lè ṣe sí. Kò sì sí nǹkan kan tá àfáà kankan lè ṣe sí. Ìdí ni wípé ọwọ́ ara wọn báyìí ni wọ́n è bá búbú síwájú Ọlọ́run, tí wọ́n rawọ́ rasẹ̀ níwájú Ọlọ́run, tí wọ́n ó ṣe istigifaru lọ́pọ̀lọpọ̀. Bó bá wu Ọlọ́run, ó lè ṣíjú àánú ẹ̀ wò wọ́n, kó dáríjì wọ́n, kó régún kúrò. Bó bá wù ni, kì í ṣe túláàsì, wọ́n bá wu Ọlọ́run ọba ní í ṣe. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ọba ni múdàbírù, a máa yí nǹkan padà. Bí wọ́n bá rawọ́ rasẹ̀ wájú Ọlọ́run, Ọlọ́run lè yí padà. Lẹ́yìn eyín kò sí nǹkan kan tẹ́nìkan lè ṣe sí ìyá wa. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé Aláàjì.
Kò jù bẹ́ẹ̀ lọ. Allahu Akbar.
Ẹ ṣeun, mo dúpẹ́. Màá ṣàlàyé fún wọn tí n bá délé.
Allahu Akbar.
Muhammad Allah
Allahu Akbar.
Ẹ ṣé gan ni.
Allahu Akbar.
Ẹ ṣeun.
kábíyèsí lálá foríjì yé wá foríjì mi o. Má ṣe ro tiwa mi
Abdulhakeem.
Anakumullah.
Ẹ ṣeun.
àṣìṣe tí mo ti ṣe yìí ó ń pa mí lẹ́kún, jọ̀wọ́ Allah wá forí jì mí o.
Ọkọ̀ opó, ṣé dáadáa lẹ́wà? Bismillah.
Ah, Akeem, Akeem, ó ń gbọ́lájì mọ́ra.
Èmi àbáwá kìlì kọjá tó lè gbé mọ́ra torí mo ti já tipẹ́. Ó wá aláàjì, wọ́n ṣe ànàkọ́lẹ̀ ànàkọ́lẹ̀, wọ́n wá ń fi ànàkọ́lẹ̀ pẹ́, ó fi ń gbá aláàjì mọ́ra. Bẹ́ẹ̀ náà lẹ àbúrò rẹ̀ tó gbági àlùwàlà tó borí dẹ́dẹ́ tí ń kírun tí ń ṣe gbẹ. Ah, aláàjì ọlọ́jẹ́ wọ́n já, ọlọ́jẹ́ wọ́n já. Ṣùgbọ́n táláàjì bá wá já, àánú àwọn ọmọ ìṣe mi tí wọ́n bá mọ̀ pé Akeem ń gbà wọ́n mọ́ra àtàbúrò rẹ̀ yàyàyàyàyàyà, ọlọ́sàjẹ́ wà lẹ́jọ́ náà. Sàbúrà ní sọ pé mo fi dájọ́ wọn á kàn bá gbélé bù mí, do me and do you the way Sàbúrà wí, ṣe fún mi kí n ṣe fún ọ. Láyọ̀ lẹ́ẹ̀dẹ̀ Ọlọ́run ní jẹ́ ẹja sí ìgbọ́tẹ́ ẹ bá já náà déédéé ara mi náà ló ṣe.
Ìyá òyìnbó, ẹ kúrọ̀lẹ́.
Ah, Ìdáyà.
Ẹ ra mà.
Ẹ o.
Yes ma. Alájà ní ká báwọn kó mi wá.
Òun rè. Ẹ rọra o.
Ẹ ṣé mà.
Ẹ o.
Ó dà ọ̀ mà.
Ẹ.
Yes ma.
Ẹ kẹ́ bá mi kí alájà náà.
Wọ́n á gbọ́ mà.
Ẹ o. Ọlọ́run má tóbi náà bá o. Ṣé fún alájí àtàlájà ọmọ padà jèrè àwọn ọmọ ẹ̀? Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Hello. Ọ̀ọ̀. Kí ni? Wo mi ilé wá wo tí mo ṣe wà ẹ́, mo fẹ́ so oúnjẹ fáwọn alájà. Ah, ta ló tún fẹ́ so oúnjẹ? Ṣé ẹ̀gbọ́n mi ló yẹ kó wá sí kitchen? Tó bá fẹ́ wá kí mi máa bọ̀. Bọ̀ ṣé kí n má tàn àwọn aṣọ tó má wọ̀ yẹn má wọ̀ débi. Mi ilé wá bá ẹ ṣọ́ra àwọn ibi tó wọ pé ká lọ yẹn mi lọ́ bẹ̀ mọ́. Ó dà pé etí ń dùn ẹ̀. Ṣé kí n má tàn ẹ́? Lẹ́yìn kí n lọ sí àsàlátù, kí n wà nínú ilé tí mi bá ti lọ sí school, mo ti wà òkè. Jọ ibo ni mo fẹ́ sọ f'Aláàjì pé mo lọ? Ó dà pé etí ń dùn ẹ̀. Wo wo wo, jẹ́ kí n tètè ṣe oúnjẹ tí mo fẹ́ ṣe.
Abdulhakeem dà?
Ah, mo ti sọ fún pọ́njẹ ti ready, ó máa wà ní yàrá, ó máa wà ní yàrá. Ẹ jẹ́ kí n.
Lọ́wọ́ lọ́wọ́.
Abdulhakeem. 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 Idiot.
Ma?
Ṣe bó ní pé o lọ síbi kankan lọ́la?
No.
Kò burú, tó bá di lọ́la yẹn, màá mú ẹ lọ sí ilé tuntun. Màá lọ introduce ẹ sáwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ so that wọ́n á mọ̀ pé ìwọ làwọn máa bá sọ everything tó bá need, àbí aláàjì?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó bá ti need, ìwọ ni wàá máa take care àwọn ara responsibility náà ni.
Bẹ́ẹ̀ni, bó ṣe yẹ kó wà nìyẹn. Mo lè jẹ́rìí ẹ̀ pa ṣe dáadáa.
Alhamdulillah.
Alhamdulilayi rabbil alamin.
Alhamdulillah.
Ẹ ṣé mà. Kí n tó gbàgbé, ọ̀rẹ́ yín tó máa ń ta àwọn ìjáàbù yẹn. Ẹ dẹ̀ jẹ́ kán bá mi get bóyá méjì or mẹ́ta tó bá fine, mi ò fẹ́ràn nǹkan tó dé yẹn.
Ah, ó fẹ́ ṣàní àbó fẹ́ rọ̀, ó ṣẹ̀ ti Dubai dé ni.
Ẹ́
Ṣé ìjáàbù ló fẹ́ rà?
Fine fine one.
bẹ́ẹ̀ ni sà.
Ìjáàbù fẹ́ rà.
Lọ ṣàyè dọ́sìn tó bá fẹ́.
Irọ́, kò yẹ kó lọ ṣá. Iṣẹ́ ló yẹ kẹ́ torí ìyẹn kẹ́ lọ sí Saudi fún.
Ṣé ó wú ni àbí kí ni?
Ó yẹ kẹ́ torí ìyẹn. Àní filẹ̀, ó mọ̀ pé ara fashion obìnrin ni báàgì ni, ìwọ nìkan ò dẹ̀ lè gbé méjì dání. Tó Aláàjì.
Ó ti yá.
Ó ti yá sà.
Alhamdulilayi. Ẹ bá mi sọ fún Afa Kabir. Ẹni mo ní gbogbo nta àjọ sọ, mi ò gbàgbé o. Yóò rọwọ́ mi láìpẹ́.
Tó kò burú, àwa náà ní pẹ́. Ẹ ṣeun.
Ọlọ́run sí yín.
Àmín yàlla. Ọ̀rá mọ́tà tọ́jú Aláàjì àti lọ o.
Kì í bínú àbí pàjùdé, ẹ̀ṣẹ̀ wa lè pọ̀ bí ọrùn yẹn ti kún, síbẹ̀síbẹ̀ oníyanu lọ́lọ́run wa. Aláforíjì lọ́lọ́run wa, kì í bínú àbí pàjùdé, ẹ̀ṣẹ̀ wa lè pọ̀ bí ọrùn yẹn ti kún, síbẹ̀síbẹ̀ oníyanu lọ́lọ́run. Aláforíjì lọ́lọ́run mi, kì í bínú àbí pàjùdé, ẹ̀ṣẹ̀ mi lè pọ̀ bí ọrùn yẹn ti kún, síbẹ̀síbẹ̀ oníyanu lọ́lọ́run mi. Aláforíjì mi o, kì í bínú àbí pàjùdé, ẹ̀ṣẹ̀ wa lè pọ̀ bí ọrùn yẹn ti kún, síbẹ̀síbẹ̀ oníyanu lọ́lọ́run. Ìwọ ló mọ̀ mi Ọlọ́run mi.
Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Ah, Ọlọ́run, mo máa dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ dúpẹ́, ọpẹ́ ò tán, gbogbo ọpẹ́ tí ẹ ní. Mo dúpẹ́ pé ó yá fi mi ọba yá rọ́bì. Mo dúpẹ́ pé ó yá fi mi sátìrà mọ́ ni. N ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ rọ́bì Ọlọ́run. N ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ rọ́bì Ọlọ́run. N ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ rọ́bì Ọlọ́run. Àní mo dúpẹ́ pé ó yá fi mi ọba yá rọ́bì. Mo dúpẹ́ pé ó yá fi mi sátìrà mọ́ ni. N ò tún ṣe bẹ́ẹ̀ mọ́ rọ́bì Ọlọ́run. N ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ rọ́bì Ọlọ́run. N ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ rọ́bì Ọlọ́run.